Ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Màá sọ pé ìmọ́tótó borí àrùn mọ́lẹ̀. Ẹni tó bá kọ̀ tí ò bá mọ́lé gbá, tó dára gidi ọkàn, tó ń ṣe nǹkan tó wù ú, tó wọ̀ sùn kí òfin bá tẹ̀ pé ó yá wọn sì lè nà, kò sí tó burú bẹ́ẹ̀. Ìyẹn la fi sọ pé ìmọ́tótó ó borí àrùn mọ́lẹ̀. Kí sàrùn nìkan ló borí, ó gba iṣẹ́ lọ́wọ́ alágídí ọkàn. Adéjọkẹ́ Bákàrè lórúkọ àti tèmi jàre. Ẹ wá pé mo lọ́mọ ibi tó gbà wọlé lónìí. A máa tún sí i lára lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́sẹ̀lẹ́sẹ̀ lórí ètò Ká Ṣàlàyé náà ní Kaftan TV Yorùbá, ìkànnì àtàtà fẹ̀yìn aláfẹ́ ènìyàn. Báwo lójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ yín jàre? Ẹ̀kú kalẹ̀ lọ́dẹ̀ káàsán.
Ẹ kú déédéé wò yìí ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń wò wá. Ẹ káàbọ̀ sórí ètò yẹn, Ká Ṣàlàyé, lórí Kaftan TV. Ẹ ní ọjọ́ Jímọ̀, ọjọ́ ajé, ẹ ọjọ́ Jímọ̀ olóyin. Bẹ́ẹ̀ ni.
Ó lè jẹ́ ọjọ́ ajé ní fáwọn kan o.
Ọjọ́ ajé ní fáwọn kan nítorí
àwọn olórin, àwọn alága àjọpọ̀, àwọn MC, àwọn Ó ti yé yín.
wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ọjọ́ ajé, ọjọ́ ajé ní. Ṣeun jàre. Ọláyínká Àfọlábí lórúkọ tèmi. Gẹ́gẹ́ bí ó ti sọ, ìmọ́tótó ó borí àrùn mọ́lẹ̀. Ẹ̀ẹ́rì bí tá a máa gbáyọ̀ nísìn.
Bẹ́ẹ̀ ni, ṣe ló ti gbàgbé. Wọ́n ní pé ewé ẹran kó máa rán mi létí, kó máa rán ẹ̀yin náà létí. Owó ewé kó máa gbàgbé, kó máa gbàgbé, káwọn tó fẹ́ ṣe bí kó máa gbàgbé àti wà níbi ẹ kí ni ìwé tá à ń sọ kò rántí sọ pé ẹ̀rọ adéjẹ kí ti pé gèlè Friday ẹ máa ń dèrè ní kíní kan.
Ó ti sọ fún mi pé inú Lent la wà. Ó ti sọ pé Lent la wà, pé òun ò lọ sí kò sí kankan.
Lent or no Lent, akí wọn kò palẹ̀ mọ́ àwọn APC fún kinní wọn tó fẹ́ ṣe confession wọn. Mo gbìyànjú láti ẹ̀ ti pè kan lára àwọn lẹ́nu lọ́rọ̀ wọn, àlejò wa onílé ni wọ́n lórí ètò wa gbogbo gbà pé ẹ gbọ́ nǹkan àmúyẹ láti wọnú ilé tẹ ẹ̀kọ́, ṣé tòótọ́ ni?
Báwo ló ṣe jẹ́?
Ṣùgbọ́n gbà mí tí wọ́n bá sọ̀rọ̀,
A lè gbé sórí afẹ́fẹ́ bẹ́ẹ̀
ẹ lè lọ́ máa fi sọ tí wọ́n tó ta sọ. Ilé ẹjọ́ ni o ló bá pàṣẹ fún ìyá ẹ̀ pé òbí ọmọ yìí ni ó bá pàṣẹ pé o gbọ́dọ̀ wọ́n wà mọ́ gba
iléèwé fóṣù mẹ́fà.
Fóṣù 6. Kí nìkan tó fà, kí nìkan tó ṣe?
Ńṣe ló kó àwọn jàǹdùkú lóríṣiríṣi, ló kó lọ síléèwé, lọ́n bá ṣe Iléèwé ọmọ ẹ̀, lọ́n bá ṣe vice principal, wọ́n ṣe léṣe, wọ́n ṣe àwọn èèyàn léṣe níbẹ̀.
Iléèwé ọmọ ẹ̀.
Lọ́ba ló dà ẹjọ́ tá a máa dá ẹ. Ìtìjú dẹ̀ ni, ìtìjú ni nígbà tí iléèwé ọmọ ẹ.
Mo nígbà tí mo ka ìròyìn, mo wúra mi látòkè délẹ̀ báyìí, wọ́n á ní.
Ìyẹn á imagine pé ṣé mo lè ṣe é? Ìtìjú ṣé rí, wọ́n máa ń sọ pé kinní kan ti yàn lójújò lè lọ, eléyìí tí yàn lójújò lè jíjà lọ, torí Ọlọ́run má jà ró lè jíjà. Ṣùgbọ́n nígbà tó bá ń lọ lójoojúmọ́, nígbà tó kì í ṣàgbálẹ̀ bẹ̀.
Oṣù 6 náà fi ló wá gbà.
Ló dẹ̀ máa gba dédédédé.
Ẹni tó bá ti kọ̀ tí ò bá Wọn tọ́ ìyá yìí, tó bá tọ́ ni.
Kò gbọ́dọ̀ yẹ. tọ́mọ. Ìyá tó ọ̀tọ̀ náà ni ò ní tọ́mọ.
Bóyá ò dẹ̀ tọ́ o, a lè sọ bóyá ó tọ́ o, ó lè jẹ́ àwọn ara wọn àkọ́gbà.
Ni Bẹ́ẹ̀ ni.
àwọn kọ́ wọn gbà. Ó ṣeé ṣe kó jẹ́ pé òun arábìnrin Bíọ́lá Joshua
káwọn wá jẹ́ àbí ìkọ́.
Àbí ìkọ́ fọmọ títí wọn.
torí pé bẹ́ẹ̀ ni Fọmọ tiwọn, torí pé tán bá kọ́ ọmọ wọn nílé àti sọ́lọ́sẹ̀ tó kọjá, Àdíjọkẹ́.
Nígbà tí mo tó ẹ wọ́n pe àìsọ lórí ètò
Asọ́lọ́sẹ̀ tó kọjá nígbà tó bá na ọmọ nílé ìwé ní ayé àtijọ́, òbí máa tún nà án pé kí ló ṣe Bẹ́ẹ̀ ni pé kí ló ṣe tán fi nà ẹ́.
Ó tiẹ̀ ní fẹ́ kó mọ̀ pọ́n ní ilé ìwé. Ó ní fẹ́ kó mọ̀.
Ṣùgbọ́n òun ti jẹ́ àbí ìkọ́ nítorí pọ́n na ọmọ.
Òun náà tó ó jẹ́ àkọ́gbà.
òun náà wá Òun náà wá bí àbí ìkọ́.
Ó wá bí àbí ìkọ́.
Torí pé nígbà tí wọ́n na ọmọ tó wá fún ìjà gbígbì, ọmọ tó ṣe dáadáa wọn ò ní nà ó tún wá lọ níwọ̀ nìkan.
Tó wá kó jàǹdùkú. Ó wá kérò lọ.
Ó wá kó jàǹdùkú.
Mo tiẹ̀ fẹ́ bèrè wí ó ká mi kan láǹfààní àti béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn ni wípé ṣé arábìnrin lọ́kọ ńlé?
Òótọ́ dẹ̀ níná, tó bá lọ́kọ, Tó bá lọ́kọ náà, ó lè má gbọ́dọ̀ sọkọ lẹ́nu tó bá jóun láláṣẹ lé o.
Ó dáa náà.
Ó dẹ̀ lè má fi lọ ọkọ kó tó lọ ṣe kó wá jajo lójú tán.
Àwa gbọ́ adájọ́ tó dá ẹjọ́ yìí ní ìlú nípínlẹ̀ Ògùn, ìyẹn ní ìlú Ọ̀tà. Akin, ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣé jàre.
Ẹ ṣé jàre. Tẹ́ bá wí ọmọ tán bá kọ́ tí, charity begins at home ní eléyìí tá à ń sọ yìí, charity begins from outside wà nù lé ni ọkọ láti ta.
Bẹ́ẹ̀ ni, tá a bá wá kọ́ ọmọ nílé tí ò gbọ́ tàbí tá a kọ̀ tá a kọ́ ọmọ wa nílé, àwọn tó máa kọ́ wọn níta wọ́n pọ̀ jàǹtùrù.
Níta, wọ́n bá wa kọ́ wọn.
Irú ẹ̀ ní adájọ́ tó dájọ́ yìí. Inú mi dùn sí. Tó bá ní lọ mówó tanràn wá, wọ́n á sáré wá, Ibẹ̀ ló máa tán sí.
wá.
Ṣùgbọ́n ìjìyà tán fún obìnrin, ó dùn dénú mi gidigidi.
Ó dùn dénú Mi. Magistrate, ẹ kú iṣẹ́ jàre. Arábìnrin ni à ń pè ní Bíọ́lá Joshua, ọmọ 40 ọdún, 40 years.
Imagine, imagine ohun ìtìjú.
Mi rí dáadáa. A lè tún dúpẹ́ lọ́wọ́ prosecution counsel náà, ètò yẹ pé ó dúró tí gbágbágbá báyìí ní pé a rí i pé
pé wọ àfi ẹjọ́ òfin.
Bẹ́ẹ̀ ni, ìṣẹ̀lẹ̀ wáyé ní March 11 oṣù kọ̀ọ̀kan inú oṣù kẹta yìí, inú oṣù kẹta, ọjọ́ 11 oṣù kẹta 2021 ní àwọn nǹkan ní ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀.
Ó ti pẹ́ tẹ́ ti máa ń ṣe. Kẹta. Ṣùgbọ́n
Wọ́n ṣẹ̀ wá dájọ́ yẹn báyìí.
Bẹ́ẹ̀ ni.
Mi wàá mọ bọ́n ṣe wá dájọ́ ilé tó wá fi pẹ́ tó lè irú ìdájọ́ báyìí tó yẹ kó pẹ́ tó báyìí.
Ṣe mọ̀ wípé ṣe rí ìlú táwa wà yìí, àwọn ẹlòmíà fẹ́ lo ẹsẹ̀, bóyá ẹjọ́ dẹ̀ ti wà níwájú tó ti pọ̀ tó kọ́kọ́ ń ṣe ní ṣiṣẹ́ ń tẹ̀lé, ká ṣàgbọ́n pé ká ṣàdúpẹ́ pé wọ́n ṣe ìdájọ́ tó yẹ.
Ọ̀dà náà. Wọ́n ṣèdájọ́ tó yẹ.
Bẹ́ẹ̀ ni.
Eléyìí la fi ní ká kí bàbá wa tó máa ń gbọ́ràn dáadáa. Ó ń gbọ́ràn, ìyàwó dẹ̀ gbọ́ràn sáwọn lẹ́nu, torí ó dá mi lójú pé ìyàwó tí wọ́n ṣe aláìgbọ́ràn. Àwọn náà tó máa ń gbìyànjú tó ń kọ́ ọmọ, torí olùyà ni wọ́n, cameraman wa ni wọ́n nílé iṣẹ́ wa ń bíbà Kaftan TV. Wọn náà ní Stephen Òní. Ọjọ́ Wednesday wọ́n sá wọn lọ́wọ́. Ẹ yẹ kẹ́ mi bá tiẹ̀ fún mi wẹ̀ wọ́n ni bá mú pure water báyìí, sachet water.
Wọ́n fẹ́ rọ̀jò ọwọ́ lé wọn lórí.
Ṣùgbọ́n bàbá sá lọ, kò tiẹ̀ jẹ́ kẹ́nikẹ́ni gbọ́.
Ẹni ẹlẹ́ni.
Mo ti délé tán ni mo bá rí kinní, mo ní yéé, ọ̀dà náà ẹ bá ṣàdúrà fún wọn káṣọ́kásẹ̀ tí
Ẹ wo bàbá, orí nìyẹn ò ní dìrù lágbára Elédùmarè.
Àṣẹ Èdùmàrè.
Ṣe rí bẹ́ẹ̀ ṣe ṣọdún eléyìí nínú àlàáfíà, ìdùnnú àti ìgbéga, bẹ́ẹ̀ náà lẹ ṣe máa ṣe lọ́dún tó ń bọ̀, ju bẹ́ẹ̀ lọ pàápàá. Àlékún owó, àlékún ọmọ, àlékún àlàáfíà.
Ọmọ yẹn máa jẹ rí ó lè lẹ́wọ̀n bí wọn Stephen òní ṣé tó fẹ́ bímọ sí ni.
Ó lè bímọ, tọmọ wọn bá bímọ, àlékún ọmọ ni.
Ah, ó dá Àlékún ọmọ ní tòótọ́.
Bẹ́ẹ̀ ni.
Tá bá gbéyàwó fọmọ náà, àbí tọmọ bá fọ́kọ,
Àlékún àlékún ni gbogbo ohun tẹ́ ẹ ní, èyí tó mí, èyí tí ò mí, àlékún àlékún ni lágbára Elédùmarè.
Láṣẹ Elédùmarè.
Happy birthday to you.
Ìgbà ọdún Ẹ jẹ́ ká lè rí agbára tá a bá padà dé, ká ṣàlàyé lórí àwọn ìròyìn tó hàn dé àwa tẹ̀sí tì gbọ́ yín.
Ọdún kan ni.
Ẹ má bàa bọ̀. Bẹ́ẹ̀ ni, àti gbégbèsè báyìí náà nìyẹn, nítorí pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, infrastructure rẹ̀ apá àwọn ìjọba ilé ìgbàjúmọ́, bó tẹ̀ jẹ́ pé wọ́n dálé apá, wọ́n rólé apá kan, fi kan sí ni.
wọ́n dá
Ìjọba ti ṣetán báyìí, ìjọba àpapọ̀ ṣetán láti la ọ̀nà ojú irin wọ ibùdókọ̀ ọkọ̀ bàálù tó wà tí èyí tí Murtala Muhammed International Airport local. Wọ́n fẹ́ gbé ọkọ̀ ojú irin gbà láti àwọn agbègbè kan wọ ibẹ̀.
Gba Wọ́n nítorí
Ó sì ní ìdí wọ́n fi sọ bẹ́ẹ̀.
Wọ́n ní nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ bá ọkọ̀ afẹ́fẹ́ lọ, bàálù tí wọ́n fẹ́ bá lọ, súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ó máa ń fà á tó fi jẹ́ pé ìmíì máa pẹ́ kó tó débẹ̀.
kó tó
Ẹlòmíì á ti tètè kú òun lé pé torí kóun lè débẹ̀, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ á tún wá pẹ́. Wọ́n ní eléyìí ò ní lè jẹ́ kí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ kó máa dí wọn lọ́wọ́.
á dí wọn lọ́wọ́, Kó máa dí wọn lọ́wọ́, àìtẹ̀ máa dé
Ṣùgbọ́n tó bá wá ń ro ti àwọn ìyẹn nìkan, gẹ́gẹ́ bí Adéjọkẹ́ ṣe sọ pé wọ́n jálé apá kan ṣùgbọ́n sí àwọn tí ò tiẹ̀ wá nọ́kàn pé àwọn fẹ́ wọ bàálù, bóyá ibi iṣẹ́ làwọn ń lọ, kí la fẹ́ ṣe?
Kí la fẹ́ ṣe sí?
Ilé náà la máa fi ké sí wọn pé kán jọ lórí reluwé yìí. Ṣe rí reluwé nígbà tó wà, ó dí súnkẹrẹ ọkọ̀, súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ kù lóòótọ́, torí pé ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé wọ́n á wọ̀ lọ. Ṣẹ̀dẹ̀ rí pé súnkẹrẹ kò ń sí ní orí reluwé, reluwé máa máa lọ gẹ́gẹ́, yàtọ̀ sí pé tó bá ti dé Ibi tó fi fẹ́ dúró, ibùdókọ̀, á dúró, á jèrò lẹ̀, á kó mi.
Eléyìí ò ní máa jérò lẹ̀ o.
Eléyìí ò ní jérò lẹ̀.
Láti Ṣàṣà.
Láti Ṣàṣà kó wọn jọ ń bíbá yìí.
Á kó wọn wọnú mọ́ airport lọ ní.
Straight ni, kò sí.
Ẹni tó bá ń bọ̀ láti, ẹni tó bá pé bóyá Lagos Extension ló ń gbé.
Ẹ á sì wọ mọ́tò dé Ṣàṣà.
Ẹni tó ń gbé Lẹ́gbẹ́dá á wọ mọ́tò lọ Ṣàṣà.
Ṣàṣà.
Ẹni tó ń gbé Ṣàngó á wọ mọ́tò lọ Ṣàṣà. Ẹni tó ń gbé Mòwe.
Ẹlòmíì gan wà wò pé kóun kúkú gba ọ̀nà tó.
Ẹni tó bá ń gbé ní, ẹ wo àkàrà yàdùnkẹ́ ẹja fi ẹnu.
Àwọn bàbá wa náà ni wọ́n ṣe ìlérí yìí. Wọ́n sọ wípé àwọn fẹ́ ṣe ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba Èkó, ìyẹn ìjọba ìbílẹ̀, ìjọba àpapọ̀. Wọ́n fẹ́ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba Èkó pé kí àwọn lè ṣe ọkọ̀ reluwé yìí kó lè máa já geere. Àwa ń retí.
Rárá, mínísítà wa, bóyá lẹ́yìn tíjọba ilé ìbá kásẹ̀ ńlẹ̀ tọ́lá ìgbésẹ̀ tẹ́ ń gbé, àmọ́ bóyá máa tẹ̀síwájú nígbà tí ìjọba ilé ìbá kásẹ̀ ńlẹ̀, torí àmọ́ pé tíjọba mi bá tún ti dé, ètò Àwọn àgbàládùra pé kọ́lọ́run fún mínísítà lókun àti agbára, ìyẹn mínísítà wa ti aviation, Hadi Sirika, níbi tó ti sọ̀rọ̀ náà nígbà tí bàbá Muhammadu Buhari tán wá já okùn lórí títí ojú òpó Murtala Muhammed International Airport, ojú pápákọ̀ tí ọkọ̀ fi bàálù fi ń fò tó fi ń bà, tán wá ṣe ní ọjọ́ Tuesday ọ̀sẹ̀ yìí.
òfin tuntun ní bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn tán ṣe gbogbo yẹn tán, ṣe wẹ̀jẹ̀wẹ̀ mú náà tó ń lọ, gbogbo ibi náà yọjú dé, wọ́n yọjú dé gbogbo.
Torí pé ẹ̀ẹ̀kọ̀ọ̀kan náà ló máa ń wá sẹ́kọ̀ọ́, ìyẹn ló fà á.
Iṣẹ́ náà wá ṣe, wọ́n wá bẹ̀ wá wò, wọ́n wá ṣàlejò, wọ́n wá ṣe Wọ́n wá kí wa, wọ́n wá ṣiṣẹ́ ni.
wọ́n wá kí wa.
Iṣẹ́ tó wá ṣe náà wá ní pé wọ́n wá já okùn lẹ́nu ọ̀nà pé ká mọ̀ gbàbẹ̀ wọlé. Nígbà tó wà níbi ọ̀rọ̀ tó ń sọ yìí, mínísítà wà ń bẹ̀, Sìríkà àbí ó wà ń bẹ̀, bẹ́ẹ̀ náà ni Yadudu náà wà ń bẹ̀, ìyẹn ni managing director ti airport aviation ní aviation, kí lẹ́ ń pè náà, fan, ó wà ń bẹ̀, orúkọ wọn gan papọ̀ mọ́ra wọn. Gómìnà wa náà wà ń bẹ̀, gómìnà Sanwó-Olú. Àwa náà wà ń bẹ̀, iléeṣẹ́ wa náà wà ń bẹ̀. Àríkà gẹ́gẹ́ bí àkọsílẹ̀ àwọn oníròyìn lọ́lọ́kùn òjọ̀kan, ọ̀rọ̀ títakùrọ̀sọ ti ń lọ lóríṣiríṣi lórí ẹ̀ pé eléyìí náà ló kó èkó. Ẹ jẹ́ ká lọ síbi tí èwo jàre. Adarí iléeṣẹ́ eléyìí tó ń rí sí ọ̀rọ̀ ìwà àjẹbánu, ìyẹn bàbá wa, àbúrò wa, ẹ̀gbọ́n wa, Rasheed Báwà, kí náà ṣe? Wọ́n ti di ààrẹ gbogbo ẹgbẹ́ àwọn tó ń rí sọ̀rọ̀ ìwà àjẹbánu ní ti ìlà ìwọ̀ oòrùn Áfíríkà. Wọ́n ti wọ́n yẹn ní the Network of National Anti-Corruption Institutions in West Africa, ẹ̀tàn pè ní LASIMA.
Nasiwa.
Nasiwa. Nasiwa has elected Abdulrasheed Bawa the chairperson of the Economic and Financial Crimes Commission ti ìpínlẹ̀ ti orílẹ̀-èdè Nàìjíríà ń bí òun wá ní ààrẹ wọn ní gbogbo West Africa báyìí.
Wọ́n gba ife yìí àbí wọ́n gba igi Wọ́n gba igi lọ́wọ́ bàbá wa Francis Kaifala.
Wọ́n gba bátù, wọ́n gba igi. Kàfálà.
Kàfálà. Lẹ́yìn ọdún 3 táwọn ti ṣe gbáko ni àwọn náà wá gba ife yìí. A tún kí wọn náà ni pé ẹ kú iṣẹ́ takuntakun. Àwọn anti-corruption ni wọ́n create NAFAWA yìí.
Ní Nasiwa.
Nasiwa. Àwọn ni wọ́n create ẹ̀ pé kí eléyìí tún jẹ́ ẹ̀ka kan nínú àwọn tó ń mú tó ń rí sí ìwà àjẹbánu, ìwà ìbàjẹ́, ìwà tèmi nìkan ni mo mọ̀.
Ká máa kówó ká máa mọ̀kùmọ̀kù Ìwé ìṣe ta ló máa mú mi.
ká máa kówó lùmí, ká máa ṣe iṣẹ́ ẹ o. Bámúbámú ni mo yó, èmi ò mọ̀ pé bí ń pọmọ ẹnìkan. Ìdí nìyẹn tí wọ́n fi wá yàn wọ́n, dìbò yàn wọ́n ni o.
Dìbò yàn wọ́n ni.
Ṣùgbọ́n àwọn lọ́dẹ̀ gborí o.
Gbogbo ìpínlẹ̀, gbogbo orílẹ̀-èdè kọ̀ọ̀kan ní West Africa náà ló ní irú ètò dàbí EFCC wa náà lọ́dọ̀ àti ICPC àti EFCC.
DSC, DSS.
Níbi ìpàdé wọn lẹ́ẹ̀karùn-ún ti ẹ̀karùn-ún Annual General Assembly ni wọ́n ti yàn wọ́n. Wọ́n sì ní pé kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ níparí oṣù kẹrin ló máa torí ẹni tó wà ń bẹ̀ ń sìn Kàfáwà ní Kàfárà.
Ló máa bẹ̀rẹ̀ Ó ṣẹ̀ṣẹ̀ máa parí. Kàfálà.
Kàfálà. Àwọn máa kúrò ń bẹ̀ ní Ìparí oṣù yìí, oṣù kẹta yìí ló máa kúrò ní àwọn àṣẹ wá gba igi.
Oṣù eléyìí, bẹ́ẹ̀ ni. Àwọn àṣẹ̀ṣẹ̀ wá gba igi, wọ́n wá bẹ̀rẹ̀ iṣẹ́ aráre náà lè máa fi ṣe Ẹ ṣe bí àwọn tó ti wà ń bẹ̀ bí wọ́n ṣe ṣe tá à ń rí ẹ, wọ́n mú ilé ilé ní wọ́n mú tán, ẹ̀yin náà tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ.
Náà máa fi ṣe o. Nǹkan tí mo ti à ń wò ni pé ọ̀rọ̀ corruption Nàìjíríà yìí, ọrùn ti wọ bàbá tẹ́lẹ̀, wọ́n tún wá gbé gbogbo ti West Africa, wọ́n tún gbé kọ́ lọ́rùn Bóyá dẹ̀ wá ṣe ń ṣe pé kájọ máa bára wa sọ̀rọ̀ lórí ẹ̀, ẹni tó bá jí nǹkan gbé Nàìjíríà, kó wọ́n sọ pé Ghana ló ń fẹ́ lọ forí pamọ́ sí, àbí Sierra Leone, àbí bóyá ilé iná tó àwa lè sọ.
Wọ́n tún gbé lé wọn lórí. Wọ́n tún ṣe gbé lé wọn lọ́wọ́.
Ṣùgbọ́n látọdún 2010 tán ti bẹ̀rẹ̀ kíní wọn yìí, ọrùn wọ bàbá ìgan ní Nàìjíríà. Ọmọkùnrin nígbà tán fi jẹ chairman wọn yìí, irun ẹ dúdú ni, ọmọ kékeré 40 years, ó ti pé 40 years, mi ti rántí wọn, irun ẹ dúdú ni o. Tẹ́ bá rí sìn, Irun ẹ ti ń funfun.
Ó ti funfun. Ìgbà tó jẹ́
Ó ìgbà tó ti wá ń ó dà pé ó ń sá wọlé. Èmi ò bá ní tó bá ṣe é ṣe, kò sí fọ́ọ̀mà kankan bì kan o. Kò sí fọ́ọ̀mà no.
Kẹyàn oríṣiríṣi èèyàn kó bá yín ṣiṣẹ́ pọ̀. Ìdí nìyẹn tó fi jẹ́ pé tó máa yan èèyàn kan, wọ́n máa ń yan àwọn agbátẹrù tẹ̀lé wọn pé ẹ jẹ́ kélé wà níbí, ẹ jẹ́ iṣẹ́ yẹn ò ṣe dá ṣe, torí ẹ̀mí iṣẹ́ gùn ju ẹ̀mí èèyàn lọ o.
Bá wọn ECOWAS tó dálẹ̀ náà ní 2010 tó nìkan jọ máa ṣiṣẹ́ papọ̀, gbogbo orílẹ̀-èdè máa ṣiṣẹ́ papọ̀ láàrin ara wọn lórí ọ̀rọ̀ ìwà ìjẹbánu. Ọgbọ́n náà lẹ́dá, ṣùgbọ́n wá jẹ́ ká gbìyànjú ìbádá káwọn fẹ́ tó wà lórí àga kẹ́ tó máa fi ṣe chairman, ẹ chairperson, Pàápàá jùlọ Nàìjíríà, gbogbo ìpínlẹ̀ tó wà ní West Africa yìí, orílẹ̀-èdè Nàìjíríà ló tóbi jù o, wọn ló tóbi jù o.
Kó lè múṣẹ́ mi ṣe.
Ẹ jáde lágbára, tá a bá padà dé, Ká Sálàyé ṣe ń tẹ̀síwájú. Ẹ má bá a bọ̀. Ẹ darapọ̀ mọ́ wa lórí gbogbo ẹ̀rọ alátagbà wa pátápátá, ìyẹn Facebook àti Instagram àti ẹ̀rọ ẹ̀yẹ èyí tó ń gbé ẹyẹ fò yẹn, Twitter. Ẹ darapọ̀ mọ́ wa, Kaftan TV Yorùbá, ó wà lórí Facebook. Ẹ lọ wo àwọn ètò ọlọ́kan-ò-jọ̀kan kẹ́ ẹ lè máa tẹ̀lé wa. A wà lórí YouTube náà, ẹ subscribe, kẹ́ tún ṣe kí ni àwọn tó ń ṣe bí aago báyìí, ẹ tún tẹ̀ yẹn náà kọ́ lè máa sọ fún yín pé a ti ti ju nǹkan mi o. Kò tẹ̀ wá sígbà kan tá kì í ju nǹkan sórí YouTube channel wa. YouTube channel wa ó busy, ó busy, kò sún ó. Àwọn tó ń ṣiṣẹ́ iṣẹ́ takuntakun náà ń ṣe. Eléyìí la máa fi sọ nǹkan tí ìyànjú tí Ọbaṣẹ́kì, gómìnà ìpínlẹ̀ Ẹdó, tó gba àwọn orílẹ̀-èdè Nàìjíríà, sáwọn ìṣọmọ orílẹ̀-èdè Nàìjíríà dáná tó ń gbà wọ́n níbi tí wọ́n ti lọ ṣe sọ̀rọ̀ níbi NIIA.
Wọ́n kóra wọn náà mọ́. Wọ́n gbé wa níyànjú. Ìyànjú tó dẹ̀ gbà wá náà ni wípé bí Edo State, ìlú àwọn, bí wọ́n ṣe ń dojú kọ ọ̀nà tí wọ́n gbà láti dojú kọ àwọn ìṣòro kọ̀ọ̀kan ní ìlú tiwọn, wọ́n ní àwa náà ní ìlú Nàìjíríà, àwa náà lè lo ìlànà yẹn kí ọ̀nà lè rojú, kó lè ráyè.
àwọn Ṣáwọn ìṣọmọ Nàìjíríà?
Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà tiẹ̀ ni wọ́n. Àkọ́kọ́ ni pé nǹkan tèmi fẹ́ béèrè ni pé ṣé bí wọ́n ṣe ṣe ní ìlú kan ṣoṣo tí ò tó, tí ò pọ̀, ni wọ́n ṣe fẹ́ ṣe ní agbègbè kan péré, ìyẹn orílẹ̀-èdè kan àbí Ìpínlẹ̀ kan.
ìpínlẹ̀ kan? Ẹni tó ń gbà tó bá kà, tó bá rántí nígbà tó bá ka ìtàn yẹn lọ dáadáa, ìròyìn lọ dáadáa, wọ́n sọ níbì kan pé ní ìlú Benin, iná ọba ti ṣe déédéé nílùú Benin nìkan, iná ọba ti ṣe déédéé.
Benin.
Mo lọ bá wọn ṣe ìnáwó kan ní after Benin, mo lọ bá wọn ṣe ìnáwó kan after Benin. A débẹ̀ níjọ́ Thursday, tá a fi kúrò níjọ́ Saturday.
Ọ̀n flash Iná wọn dẹ̀ ti dà, wọn flash rárá.
Wọn tọ́ná. Wọ́n ní pé ìbí náà sọ wọn kọjá ìyára wọn. Wọ́n ní inú ìlú Benin pé Iná ọba ti ṣe déédéé.
nìkan. Ṣé tí bí wọ́n ṣe wá ń ṣe ní ìlú kan, ní ìpínlẹ̀ kan, ṣó lè kárí gbogbo orílẹ̀-èdè?
Ó lè kárí, ṣe wọ́n gba ìjọba àpapọ̀ níyànjú ni. Inú wa sì dùn pé inú ẹgbẹ́ ìjọba tó ń ṣe adarí báyìí, APC, làwọn náà wà kó tó di pé wọ́n tàtàpò lọ sínú PDP.
Wọ́n tàkìtì.
Lọ sínú PDP. Àwọn ẹgbẹ́ ẹ ti ń polongo òbò báyìí. À á béèrè lọ́wọ́ yín, kí làwọn ìgbésẹ̀ tẹ́ fẹ́ gbé láti rí i pé gbogbo ẹ̀ bọ́ sójú kò. Wọ́n tún sọ nípa Epo táwọn ti bẹ̀rẹ̀ sí í Epo pupa àti táwọn wà, epo pupa tọbẹ̀ táwọn ti dá palm
wà. Palm kernel.
Palm farm. Wọ́n ti dá gbin ọ̀pọ̀lọpọ̀ igi ọ̀pẹ ṣe epo.
láti máa ṣe epo Nílùú tiwọn. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni wọ́n sọ̀rọ̀ nípa epo wíwà náà.
Epo wíwà náà.
Àmọ́
Mọ̀dúlá kiri tán ṣe àmọ́ náà, àmọ́ gbogbo ẹ̀ náà la mọ̀. Wọ́n náà fi create, wọ́n fi pèsè iṣẹ́ fọ́pọ̀lọpọ̀ èèyàn, fáwọn ọ̀dọ́.
fún àwọn ọ̀dọ́.
Gbogbo wọn tó ń sọ yìí náà, nǹkan gidi ni, àbínú sí i, inú wa náà dùn sí i.
Wọ́n ṣe.
Ṣùgbọ́n nǹkan tá à ń sọ ni pé gẹ́gẹ́ bí wọ́n ti ń sọ jáde ládọ̀ àwọn tó ń jáde, tó ń fẹ́ dìbò àbí tó ń dìbò báyìí, àwọn tó ń bá wọn sọ̀rọ̀ ni pé lákòókò tẹ́ wà yìí, tí ìbò dọdún tó ń bọ̀, àǹfààní gbogbo ala láǹfààní láti máa pè wọ́n sọ ọwọ́ kan tá a bá pè náà máa gbé.
Lọ́ máa gbé e.
Wọ́n bá wa jókòó sẹ́gbẹ̀ẹ́ títí jàgbàdo báyìí.
Bẹ́ẹ̀ ni, obedient student.
Obedient student ni. Kò sí wàhálà láàrin wa. Ṣùgbọ́n nígbà tán bá wọlé tán, nígbà tẹ́yìn náà débẹ̀ ǹsìn kan tẹ́ ń sọ yìí, ìjọba ó dá mi lójú kan náà gbọ́ nǹkan tó ń sọ. Ṣùgbọ́n ẹ wá sọ ni kò tó kẹ́ ẹ ṣe kẹ́ ẹ mú ṣe. Gbogbo náà lẹ́jọ́ pa lẹ́jọ́ ṣèlérí pé ẹ máa dá iṣẹ́ yanturu sílẹ̀.
Bẹ́ẹ̀ ṣe gbá.
Ara nǹkan tó ń sọ nìyẹn. Wọ́n ti wá gbé àwòrán yẹn lọ sí ìpínlẹ̀ Ẹdó báyìí. Àwọn ń sọ láàrin ara wọn sì pé àwọn táwọn jólóṣèlú, àwọn náà ba ìlú jẹ́ débi tó dé, àwọn náà ní káwọn wá ojútùú sí i. Àwọn wá yọra wọn ń sìn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tán.
Àwọn fẹ́ ṣèṣe wípé àwọn ti sọ o, tí a bá máa wá kó wọn pọ̀, wọ́n á ní ṣe báwọn sọ. Ẹ̀hẹ́n. So táwọn báwọn ṣe sọ ní ìsìn, kí ìjọba mú ṣẹ.
Kó mú ṣẹ, kó mú
Ṣùgbọ́n tó bá wá di pé ìjọba ò mú ṣẹ, àwọn á lẹ́nu ọ̀rọ̀ láti sọ pé ṣe bí mo sọ.
Ọ̀dà náà a ti gbọ́ pẹ́ sọ ìyẹn bàbá wọ Obaseki. Gbogbo tó bá yẹ ń ṣẹlẹ̀ nílùú yín náà, ẹ máa tàtẹ̀jẹ́, máa tẹ̀ sójú òrùn tó gbogbo ayé rí i. Ẹ kì í ṣe pé ẹ máa lọ gbé sí kọ́nà kan, ẹ máa ní pé káwọn kan ìbá ẹ̀ka ròyìn kẹlẹ́ṣẹ̀ kan ẹ máa ní kó wá ṣe.
kó kàn Kó wá gbé.
Ìyẹn kọ́ là ń sọ. Ẹgbẹ́ ògbẹ́ síta kárì. Igi ọ̀pẹ tẹ̀sí gbìn tẹ́ bá máa fi fọ epo ẹ̀yìn gbogbo ẹ̀ jáde, ẹ jáde gbogbo ẹ̀ ká mọ̀ bí tó dé.
Ẹ jẹ́ á mọ̀.
Tọ́ra nǹkan bá yín fà á nígbà kan pé ẹ fẹ́ sọ
Ìlú Ẹdó.
Ilé ìwòsàn, wọ́n fẹ́ sọ ibì kan ní ilé ìwòsàn kan nípínlẹ̀ Ẹdó, wọ́n fẹ́ sọ di gáràjì. Àmọ́ bóyá tòótọ́ ni. Ẹ̀yin náà ẹni pé rọ́nà ń pamọ́ yín, àwa náà ò gbàgbọ́, ṣùgbọ́n àwọn kan yìí ń tẹnu mọ́ bóyá àwọn tó fẹ́ bàjọba yín jẹ́ ni, a lè sọ. Ṣùgbọ́n táwọn ní pé Edo State, ẹ má gbàgbé, ara wa ni wọ́n ní ọ̀dọ̀ wa ń bí, ara wa ní yín kankan náà ni wá. You are our nephews and nieces. So ẹ ṣé púpọ̀ fáwọn ìgbésẹ̀ tẹ́ ń gbé. Eléyìí la fẹ́ fi lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun, ní ìlú Ifẹ̀, ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì, ọba àwọn yunifásitì. Ṣé rí gbogbo ẹ̀yin ọmọ ẹ̀yin Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì tẹ́ ẹ kàwé gboyè níbẹ̀, ọ̀rọ̀ yìí ó kan gbogbo wa pátápátá, ó kan gbogbo yín pátápátá, torí once a student is always a student. Àná ẹ jẹ́ ká má sọ òyìnbó. A ní ìfẹ̀hónúhàn ń lọ lọ́wọ́lọ́wọ́. Kì í ṣe ìgbà àkọ́kọ́. Látọ̀sẹ̀ tó kọjá ni ọ̀rọ̀ yìí ti hàn ló ti ń bọ́ síta, ṣùgbọ́n ó dà pé àwọn èèyàn ti wá ń dá sínsìn, torí nǹkan sọ pé ẹ wo nǹkan tí àwọn èèyàn yìí ń disgrace wa.
Bẹ́ẹ̀ni, bàbá
Akíní kan náà wọ́n ní pé ọmọ bíbí ìlú Ifẹ̀, látàrí pé wọ́n fi ẹni tí kì í ṣe ọmọ ilé Ifẹ̀ jẹ adarí ilé ẹ̀kọ́ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì, new vice chancellor tí wọ́n yàn, wọ́n ní kì í ṣe ọmọ ilé ẹ̀kọ́ ẹ̀, kì í ṣe ọmọ bíbí ìlú Ifẹ̀.
Kì í ṣe ọmọ bíbí Ilé Ifẹ̀. Bàbá wa Ṣóyínká, Wọlé Ṣóyínká, tó jẹ́ pé wọ́n ti jẹ́ lecturer kan nígbà kan rí ní yunifásitì yìí, ni wọ́n sọ wípé ẹnìkan kọ lẹ́tà sí àwọn pé ẹ wo nǹkan tí àwọn ọmọ Ifẹ̀ ń ṣe, wọ́n ń dojú tì wá, torí pé àwọn ò gbọ́ rí kí wọ́n sọ pé dandan ọmọ Ifẹ̀ àbí ọmọ ìlú kan ló gbọ́dọ̀ jẹ́ adarí yunifásitì ilẹ̀ yẹn. Kí ló dé? Wọ́n wá ní bí ìfẹ̀hónúhàn ṣe bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀ ní on the 17th of March. Bó ṣe ń lọ
Bó ṣe fi hàn pé ẹni ló wọlé
bó ṣe ń lọ báyìí, ó kọ́kọ́ ń lọ nírọ̀wọ́rọ̀sẹ̀, wọ́n ti géètì àkọ́kọ́. Wọ́n nígbà tó tún máa yá, wọ́n ti géètì kejì. Ìgbà tó yá, wọ́n lọ ń na àwọn security, wọ́n ń ṣe ẹlòmíì léṣe, pé kódà àwọn ẹlòmíì wọ́n ti gbé wọn lọ sí ilé ìwòsàn ti ìjọba tí wọ́n ń tọ́jú wọn níbẹ̀. Bàbá wọn wá ń kégbe pé kí ni ìjì ojú tì ní Kí ló dé tẹ́ fi àwọn ò gbọ́ rí lóòótọ́, bó ṣe jẹ́ pé dandan kó jẹ́ pé
Èmi gangan mọ kéré tó ìmọ̀ ẹ̀ṣẹ̀ ń gbọ́ ni pé àwọn wá dìde pé kinní kan adé ń sọ pé kí Nàìjíríà, bóyá tó ń gbìyànjú láti sọ ni pé ọmọ Yorùbá gan lẹ́yìn tó fi jẹ Vice Chancellor.
Àfi kó jẹ́ ọmọ ìlú yẹn, Ọmọ Yorùbá ni wọ́n ní, ṣùgbọ́n kì í ṣe ọmọ Ilé Ifẹ̀. Kí ló dé? Irú ìbanilójújẹ́ wo nìyẹn?
Professor Ṣóyínká ni wọ́n bẹ́ẹ̀ lójú jẹ̀wọ́ náà lọ́bẹ̀ lọ́bẹ̀ kó lọ sọ fún wọn pé ìwà tí ò tọ́, ìwà tí ò yẹ, òun ni wọ́n ń lù.
Lẹ́wù.
Níbi tí bàbá ti sọ̀rọ̀ yìí náà, níbi tí wọ́n ti ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ ní ìlú Amẹ́ríkà, Pennsylvania, wọ́n ti sọ̀rọ̀ yìí jáde ní United States. Wọ́n ní níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ nípa the politics of black intellection and creativity at the University of Pennsylvania ní United States. Ibẹ̀ náà ti sọ̀rọ̀ yìí. Tá a bá ní ká wò ó, ṣé ìgbésẹ̀ táwọn ọmọ Ifẹ̀, ará ìlú Ifẹ̀ ń gbé, pàápàá jùlọ wọ́n ṣe kan tó jẹ́ pé àwọn ẹlẹ́sìn ìbílẹ̀, wọ́n ní iṣẹ́ ara wọn náà, iṣẹ́ ọwọ́ wọn ni wọ́n ń jẹ́ àwòrán wọn.
Aráàlú.
Wọ́n wọ aṣọ funfun, wọ́n wá lọ sí iwájú Nínú kọ́ńpà, nínú ọgbà yunifásitì gangan.
Kí ló Yunifásítì yìí.
Wọ́n wá lọ sọ Wọ́n ń ṣàyájọ́, wọ́n ń ṣe gbogbo ẹ̀.
Wọ́n ń ṣàyájọ́.
Ìbéèrè tó fẹ́ béèrè ni pé ṣé ẹ̀sìn ìbílẹ̀ kò fara mọ́ Ni ó papọ̀ mọ́léèwé ni àbí ó papọ̀ mọ́léèwé?
Tó papọ̀ mọ́léèwé?
Ṣé àwọn ẹlẹ́sìn, adarí ẹ̀sìn ìbílẹ̀, wọ́n ń wò wọ́n ràn? Torí gbà kẹ́kẹ́ ká tó máa sọ̀rọ̀ yìí, àgbọ̀ yìí pé wọ́n kó wọn, pọ́lọ́pàá lọ kó wọn.
Tàbí wọ́n dá wọn lẹ́kun.
Àbọ̀n dá wọn lẹ́kun. Nǹkan tá a kàn mọ̀ ni pé bàbá wa Ọ̀ọ̀ni Ọ̀jájá ní pé àwọn èèyàn láǹfààní láti fi ẹ̀hónú hàn, ṣùgbọ́n kán má lọ ba òfin jẹ́, kán má fi ẹ̀hónú hàn wọn ba nǹkan ìjọba jẹ́ àbí yí padà sí ìwà ọ̀daràn, pé àwọn ò fọwọ́ sí yẹn.
Ba nǹkan ìjọba jẹ́.
Nígbà tí wọ́n fi èèyàn káyọ̀ pé tẹ̀ ń jẹ́ Udo Jínsìn
Tàbí kó jẹ́ Bàlà.
Àbí kó jẹ́ Bàlà.
Ọmọ Yorùbá náà ni.
Ọmọ Yorùbá, Professor Adébáyọ̀ Bámirẹ́, ọ̀nà ṣé Bámirẹ́ náà ni? Adébáyọ̀ Bámirẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹgbẹ́ orúkọ yẹn, Adébáyọ̀ Bámirẹ́, Adébáyọ̀.
Orúkọ Yorùbá ni, kò tiẹ̀ sí àmúlùmálà èmi ń bẹ̀.
Kò sí Bóyá professor tó wà lẹ́yìn ẹ̀ náà fi ń bínú sí, àbí torí ó sì jẹ́ pé agric ni, professor of agricultural economics ni ó jẹ́, ìyẹn lè fi ń bínú. A lè sọ kí ni ìdí ẹ̀ tó bá ń kó sí aṣọ funfun lọ síwájú Ilé ẹ̀kọ́, lọ sínú ọgbà ilé ẹ̀kọ́, ẹ wá lọ pe àyájọ́ níbẹ̀.
Àwa Yorùbá ara wa náà la tún bára wa jà. Ilé ẹ̀kọ́.
Ẹ tẹ̀ àwọn tí àwọn student union tó wà ń bẹ̀, ṣé wọn ò sí ní kinní mọ́ ni?
Àbí?
Ó dáa. Gẹ́gẹ́ bí ìròyìn tá a sì tún gbọ́ náà ni pé èkejì lẹ́ẹ̀lélẹ̀ òun ni 12th vice chancellor tí wọ́n yàn sórí ipò.
Chancellor,
Bóyá bàbá inú lè ṣe nǹkan kan torí pé wọn tí ọ̀pá àṣẹ ò tí tẹ̀ wọ́n lọ́wọ́, àbí?
Bẹ́ẹ̀ ni.
Bóyá tó pàṣẹ bá tẹ̀ wọ́n lọ́wọ́, wọ́n á gbé gbèsè. Ṣùgbọ́n àwọn tó ti jẹ́ sẹ́yìn, àwọn bíi 11 tó ti jẹ́ sẹ́yìn, àwọn tó wà láyé nu wọn, kí ni ìgbésẹ̀ tí wọ́n gbé?
síwájú.
Àti ìgbọ́ pé kán sọ nǹkan kan yàtọ̀ sí bàbá wa ẹ̀yìn tó sọ̀rọ̀ sí Professor Wọlé Ṣóyínká. Wọ́n sì sọ̀rọ̀ jáde pẹ̀lú ìbínú ni. Ọ̀rọ̀ tó sọ gan àgbọ̀dọ̀ mọ́ sọ. Àgbọ̀dọ̀ tábánikà túmẹ̀ àdàgbẹ̀ tẹ̀ ń sàyàjọ́ lórí tẹlifíṣàn, tábánikà túmẹ̀ àdàgbẹ̀ pa ń ṣe pè ní lórí tẹlifíṣàn.
Adédàbẹ́ pé èèyàn ń gbé lẹ́yìn àwọn
àdàgbẹ̀ ń gbé lẹ́yìn kan. Òde òyìnbó náà fi sọ, ṣùgbọ́n ní òyìnbó yìí, ó ga bàbá ta, ó yẹ kẹ́ ẹ̀ mọ̀nà bàbá ara ó tó sí wọn lẹ́sẹ̀ lẹ́sẹ̀, ó tó sí wọn lára díẹ̀ díẹ̀ ni, nítorí pé gbogbo nǹkan tí wọ́n ń ṣe yìí kì í ṣe nǹkan tó dùn máa wà gan-an nú. Èmi gan bí mo ṣe wà nígbà tí mo gbọ́, mo ní nígbà tó ti kọ́ bẹ̀rẹ̀ òun yìí, Ọláyínká, ni mo ti kọ́kọ́ bínú pé ìwọ Ọlọ́run.
Kí leléyìí?
Nígbà tó ní pé àtúngbọ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, wọ́n tún lọ na àwọn security lẹ́nu ọ̀nà. Mo ní ọ̀rọ̀ àwàdà ni. Àgbà tí mo rí fọ́nrán àgbà tí mo rí fọ́nrán nígbà tó pátá náà tí wọ́n gbọ́sọ funfun lọ ṣe kiri kan.
Ó dẹ̀ wá ń pọ̀ Ìyá máa wò pé kò lè jẹ́ bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ ni.
ṣó possible ṣá? Ṣó possible ṣá? Ẹ kò tó nǹkan, kò tó nǹkan náà ni.
Ló ń dogun.
Ló ń dogun, ló ń dọ̀ràn, ló ń di wàhálà. Nígbà tí wọ́n bá yarí sí pé àwọn ò fẹ́ kọ́mọ Yorùbá jẹ́ vice chancellor ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, pé ọmọ Ifẹ̀ gangan làwọn fẹ́. Ẹ má gbàgbé, ọmọ Ifẹ̀ náà wà káàkiri orílẹ̀-èdè àgbáńlá ayé, wọ́n wà láyé Nàìjíríà. Tí wọ́n bá wá yàn wọ́n vice chancellor ní UNILAG gbogbo àwọn tèkó, àbílẹ̀ Ìgbò, àwọn náà wá dìde, wọn ní
tàbí nílẹ̀ Ìgbò. Kí Ìgbò wá dìde, wọ́n ní Ìgbò ń jàjà ara wọn.
Ẹ wọ́n wà lọ ilé ẹjọ́. Àwọn ni pé ó ti ṣẹlẹ̀ nígbà kan rí.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí bá ń ṣe ẹ̀fẹ̀hónú hàn yìí, ṣé kí wọ́n yọ kúrò ni? Tó bá yọ kúrò, ṣe tilẹ̀ ní tẹ́ fẹ́ fi sí?
Àti pé kí ni àwọn nǹkan tó ti ṣe, bóyá ó tẹ̀ ní àwọn ìwà tó ti wù sílẹ̀ Ifẹ̀ tẹ àwọn nǹkan yẹn ló yẹ kán sọ síta kẹ́ ẹ tó bẹ̀rẹ̀ sí ní ba nǹkan jẹ́, kẹ́ ẹ tó bẹ̀rẹ̀ sí ní máa ṣàwọn èèyàn ní ṣùtì.
Irú àwọn tó nà yẹn sìn, wọ́n ṣàdúrà fún wọn.
Àbí?
Ọ̀dà náà ẹ á ní pé díẹ̀ kékeré báyìí náà tó nù nǹkan ní nǹkan. Ẹni tó bá fẹ́ kájú ẹ bá kàlákàgbádùn, ẹ lọ sí gbogbo àwọn ẹ̀rọ alátagbà wa, ẹ̀rí kà ń bẹ̀, pàápàá jùlọ Kaftan Media, ẹ̀rí kà ń bẹ̀ online, ẹ̀rí kà ń bẹ̀. Ẹ̀ka àwọn ìwé ìròyìn wa kọ̀ọ̀kan náà wọ́n sọ nípa ẹ̀, ẹ̀rí kà ń bẹ̀ lákàgbádùn. Ṣé ẹni tá a fẹ́ gbéyàwó lónìí, nígbà tá a bá lọ lé agbára máa padà dé, ṣé wọn pé ọ̀dà náà oṣù alálùbáríkà tí ń bọ̀, bàbá wa ló máa darapọ̀ mọ́ wa, àwa sọ fún wa àfiyèsí kí ni nǹkan tẹ̀ rò pé yẹ kó jẹ́, pàápàá jùlọ ẹ̀yin mùsùlùmí kan tó yẹ pé àkókò àwẹ̀ la máa mọ̀ yín ní mùsùlùmí. Táwẹ̀ bá ti kásẹ̀ ńlẹ̀ báyìí, ó Tán nìyẹn.
tán nìyẹn.
Àkókò àwẹ̀ báyìí lómi máa dín báyìí, ẹ̀wọ̀n ìdínú kí ló dínú fún? Kò ní mu sìgá, kò ní mu tí, ṣùgbọ́n táyà bá parí báyìí, á kàn tú ẹnu yẹn gbà. Bẹ́ẹ̀ ni àwọn ìlànà wo, àwọn nǹkan wo ká pe àkíyèsí wa sí ká tó bẹ̀rẹ̀ àwẹ̀? Báwo la ṣe mọ oṣù àwẹ̀ pé ó fẹ́ bẹ̀rẹ̀ oṣù àwẹ̀? Báwo la ṣe mọ̀? Gbogbo eléyìí náà máa tan ìmọ́lẹ̀ sí fún wa tí wọ́n bá wọlé wá láti wá ṣàlàyé ẹ̀lẹ́kùnrẹ́rẹ́. Ọmọ kékeré lèmi, kí lọmọdé tí wọ́n mọ̀? Kí la mọ̀?
Lẹ́yìn pé kó gbé gèlè.
Abẹ́rẹ́ o, ó dàbẹ̀ ta sí mi.
Lẹ́yìn kó gbé gèlè.
Ẹ̀yà náà ó ti ta sí mi gbẹ̀yìn gbẹ̀yìn náà ni pé ẹ̀bùn tó ní mo ti sọ pé kò ta sí mi, ó ṣàfẹ́ ta, ó sì ti ta báyìí. Ó dà náà, ayẹ́kẹ́lẹ́ ní agbára pẹ̀lú àlejò ọ̀la máa kọ́ wọ̀ọ́rìn wọlé nígbà tí Ká Sálàyé bá tún tẹ̀síwájú. Ẹ má gbé kúrò ńbẹ̀ o, ètò ní Ká Sálàyé, Ká Sálàyé lẹ́tọ̀, ẹ má bá a bọ̀. Bẹ́ẹ̀ ni, lẹ́ẹ̀kan sí i, mo ní pé Jumat Mubarak. Ẹ máa wò pé ó ti tó mọ́mọ́ ìyá ìbáyìí lónìí ọjọ́ Friday. Ẹ farabalẹ̀, ẹ bó bá ṣe gbà náà lájọ máa ṣe kó tó lè pa agbẹ́gẹ́rẹ́ lọ bí ayọ̀. Ká tó lọ sí ìdádúró ráńpẹ́, mo sọ pé tá a bá máa padà dé, èmi pẹ̀lú àlejò mi àjọ máa fẹ́ gbẹ́kẹ̀gbẹ́ wọlé. Àlejò mi náà wá ní wọ́n, bàbá náà tún jẹ́ fún wa, adarí ẹ̀sìn ni wọ́n, ọ̀gá nínú ẹ̀sìn ni wọ́n. Ọlọ́run fún wọn ní ìmọ̀ òye, wọ́n dẹ̀ ń tẹ̀lé ìlànà tí Ọlọ́run fi sílẹ̀. A ní pé ká bára wa sọ̀rọ̀, ọ̀rọ̀ wo la fẹ́ sọ? Mo ní máa já yín sí tá a bá padà wọlé, mo ti wá fẹ́ já yín sí báyìí. Òun náà ni ọ̀rọ̀ nípa àfiyèsí nípa àwẹ̀ mùsùlùmí. Èní lọ́jọ́ Friday tó máa doṣù tó ń bọ̀ nsìn, a máa bẹ̀rẹ̀, a máa bọ́ sínú oṣù alápọ̀nlé. Bàbá mi àti wà ní agodo, ṣé kí n dárúkọ wọn àbí kàn fẹnu ara wọn dárúkọ ara wọn kí n tó wá ṣàtótónu tẹ̀lé? Ọ̀dà náà mo ti gbọ́. Bàbá, ẹ bá wa kára lẹ pé wọ́n káàsán, kẹ́ wàá dárúkọ yín fún wọn.
Alhamdulillah. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله وكفى وسلامه على عباده الذين اصطفى. الله خير عما يشركون. أما بعد. Adúpẹ́ fún Ọlọ́run ọba. Orúkọ tèmi ni Alhaji Abdulkarim Umar Onímọ̀sìn, tí mo jẹ́ kan nínú àwọn League of Imam and Alfa Vice Chairman Ìkòsísẹ́rí. Ọlọ́run wọlá ìjókòó wa ṣe níbà yìí ní ọ̀dọ̀ àwọn mọ́dàmúdà wa nípa tí wọ́n gbé Islam, Ọlọ́run kó bá wa kúrò tì yín.
Àmín.
Kó tó wọlá Islam tẹ́yìn náà ń ṣe lọ́wọ́ àṣeyọrí kọ́ Ọlọ́run kó bá fún yín.
Àmín.
Ọlọ́run wọlá àwẹ̀ tí ń bọ̀ wá náà tí àwọn retí ọkọ̀jọba pẹ̀lú àlàáfíà ara tó bá bá wa láyé náà tóni tí ó gbà gbọ́n kọ́kọ́ àkúnnú Ọlọ́run bá náà. Gbogbo àníyàn wa sórí ara wa, sórí àwọn tá a nílọ́mọ, Ọlọ́run bí ara rẹ̀ àmọ́dámọ́ náà tí a wá bá ní sítóyì náà, Ọlọ́run kó bá tu ọ̀rọ̀ yín o. Ètò tuntun mọ́jọ́ dàrú mọ́ ètò wọn jẹ́ dùn ọkàn fẹ́yìn kọ́lọ́n bá ká kó fẹ́yìn náà. Nàìjíríà lápapọ̀, Lagos State, Ọlọ́run bá wa tó. Wala la hawla wala quwwata
illa billahi Aliyu Yasin.
aliyyil azim.
Bó bá èmi náà máa tó gbà pé wọ́n nígbà fún mi pé wọ́n bá mi sanwó ẹ̀, èmi máa kọ́ délẹ̀ ẹ bẹ́ẹ̀ ni. Ẹ á ní pé ọmọ ìyá kan náà ní wá nípa ẹ̀sìn Islam. Èmi lè jọ ọmọ gbogbo alájọjọ́ ọmọ Abraham, ẹ àwa yàtọ̀ tọ̀tọ̀ ni. Èmi tẹ̀lé pa ti Isaac, àwọn tẹ̀lé ti Ishmael.
Ismail.
Ismail, ẹ má bínú, ẹ má bínú bàbá. Ẹ lẹ́kùnrẹ́rẹ́ bá kábọ́ sórí ètò làgbà, kábọ́ ságbá mi ètò lẹ́kùnrẹ́rẹ́. A sọ nípa àfiyèsí nípa àwẹ̀ mùsùlùmí. Kí làwọn nǹkan tó yẹ kí Àfiyèsí gẹ́gẹ́ bí ọmọ èèyàn tó ń tẹ̀lé Ọlọ́run Ọba.
Gẹ́gẹ́ bí àǹsà ìdáhùn béèrè tí ẹ béèrè lọ́wọ́ wa, adúpẹ́lẹ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí i. Ó ti ń jẹ́ preparation fún ìbẹ̀rẹ̀ Ramadan pọ̀, àmọ́ èyí tí a fẹ́ sọ fún wa ń bẹ̀ ni pé n tó ń sọ fún wa nínú Kùránì ni pé al-istidadu li Ramadan, ká pèpè àkàlẹ̀ kí Ramadan tó dé, kí láti Kó tó dé, fún nǹkan pàtàkì mẹ́ta tí ó wà ń bẹ̀.
Ká gbáradì kó tó dé.
Ìkíni number one ni pé tí ń jẹ́ Islam, ẹ̀sìn Ọlọ́run ni. Ó dẹ̀ kó àwọn kan dání tí ọ̀rọ̀ ọmọ tí èèyàn bá ṣe tí ò ní pélé sí. Sẹ́rí ìtakọ́kọ́ bá fẹ́ sọ ni pé tí ń jẹ́ kéèyàn bẹ̀rù Ọlọ́run number one ni.
Ní àwẹ̀.
Nínú ká bẹ̀rù Ọlọ́run.
Ká bẹ̀rù Ọlọ́run àkọ́kọ́.
Àkọ́kọ́ máa fi ti bẹ̀rẹ̀, ká tó máa bẹ̀rẹ̀ tó pé bẹ̀rù Ọlọ́run ni pé ọba tó ní ká sìn wáyìí, ó yẹ kéèyàn máa bẹ̀rù ẹ̀, torí pé wọ́n ní àfa kan sọ̀rọ̀, ó ní ọba tó yẹ pé ìkápá gbogbo ayé àtẹ̀lẹ̀kẹ́ àmọ́ ọwọ́ ẹ̀ lọ́wọ́ ni. Tó bá sì ń tí ò ti wà lọ́rùn, kò sí tá a sì àgbà fún náà ni. Ajíláyé láàárọ̀ nísìn àgbà pa ó sì jí gbogbo àná kájí sáyé lónìí, ara àánú gbà ni. Ọba bá wà ń bẹ̀rù ẹ̀ náà, yóò máa pẹ́ eléyìí ti pé ìwọ̀ fún un, yóò máa fi tí yẹn fẹ́ máa fi léyìn lọ́wọ́. Ìkíní ni. Ìkejì ọ̀rọ̀ mi, àgbàna tó ní ká fẹ́ gbà yìí, àṣẹ Ọlọ́run ni. Abájá mùsùlùmí tààrà tí bá ti gbà kò tẹ̀lé àṣẹ Ọlọ́run náà ni. Tó pé kí ni ẹ̀kan la máa gbà láàrin ọdún. Ẹ rí i pé àwọn mùsùlùmí à ń ka oṣù 12 fúnra bá ti ń ka ti àwọn Kìrìsìtẹ́nì náà láti bí January, December lẹ́ ń kọ́, àmọ́ tó wá bẹ̀rẹ̀ láti Muharram débi bí Sùlẹ̀ìjà pàníkà wo nísìnyí, àwọn afẹ́ bọ́ sínú oṣù kẹsàn-án àwọn ọdún mùsùlùmí báyìí tí ń jẹ́ Ramadan. Saban lawa yìí, oṣù kẹjọ lawa yìí, láti kíní, láti bí Muharram, Safar, Rabiul Awwal, Rabiul Thani, Jumadal Ula, Jumadal Thani, Rajab, Saban lawa yìí. Ìtí wọn kan lẹ̀kùn tó fẹ́
Tó jẹ́ oṣù kẹsàn-án nínú kàlẹ́ndà.
Tí wọ́n bọ̀ tá fẹ́ bọ́ ìdí ọ̀bọ̀ oṣù kẹsàn-án tí ń jẹ́ Ramadan. Sẹ́ni pé ìyàtọ̀ tí ń bẹ láàrin ẹ̀ nìyẹn.
Gbogbo oṣù kẹsàn-án kẹsàn-án ló máa ń bọ́ sí nínú kàlẹ́ndà ti.
Bó ti rí nìyẹn. Ẹni pé tó ṣẹlẹ̀ ni pé àwọn Ingilisiya tí ń jẹ́ àwọn Bani Israẹla, àwọn ń ka òòrùn làwọn fi ń ka òkà tiwọn. Òòrùn ni pé bá dùn bá yọ ọmọ ọ̀ka tí oṣù pálọ́ lọ́run lò fún wa.
Àwọn náà ń kà á pẹ̀lú òrùn.
Àwọn Bani Israẹla ni àwọn òyìnbó tí ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ti dé ńgbà tí wọ́n ti dà wọ́n káǹtì ẹ̀, wọ́n jòkó lẹ̀ fúnra wọn pé báwọn ti máa pé kí ni wá wá ní.
Òòrùn náà fi ń kà á.
Kódà wọ́n kọ́ sí Ọlọ́run ni ńgbà kan 10 ni, kò pé 12 ń jọ̀hún. Wọ́n wá kọ́ sí wọn kọ̀ọ̀rọ̀ adi 12. Ẹ rí i pé ìmọ̀ fẹ́ra wọn lẹ̀, ìmọ̀ fẹ́ra wọn lẹ̀. Nítorí fà ni pé Islam sọ fún wa pé Islam ò ní lé láéláé, 30, 29 ni. Tó bá ka Islam kò ní lé 31. Àmọ́ tí àwọn Christian tí ń jẹ́ bí àwọn tí ń bẹ̀ ní Israẹli, àwọn 31 bẹ́ẹ̀, 31 bẹ́ẹ̀, 28 wà bẹ́ẹ̀, tó bẹ́ẹ̀ ní Islam rárá, 29, 30 ni iná fi ń fẹ́ra wọn lẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ lónìí ti Islam àti Christian o, ẹ bá yà wọn fẹ́ra wọn lẹ̀. Èyí tí ń lé sí dọ̀dọ̀ tí wọ́n ní jẹ́ kí wọ́n máa fi ṣáájú ara wọn. Islam ò nílé. Káwọn fẹ́ bẹ̀rẹ̀ Ramadan nísìn nínú sẹ̀ríà Islam, nǹkan méjì wọn ní kéèyàn ó ṣe. A fẹ́ bẹ̀rẹ̀, à ń pèpè àlọ́wọ́ fún Islam pé a fẹ́ bẹ̀rẹ̀ o. Abanu tẹ́ra pé àfáàní yajibu Ramadana bihadi amratayni, abọ̀rọ̀ nǹkan méjì ká tó bẹ̀rẹ̀ Ramadan.
Ìkíní.
Ìkíní bẹ̀ ni pé ruyatul hilal, oṣù táwọn bẹ̀ lọ́yìn tá ń kà lọ sàbánu yìí, bọ́ bá pé 30 gẹ́gẹ́ làákọ̀ọ́ kan tiẹ̀ ó pé 30 lónìí o, yóò keje abẹ́rẹ́ sírí àsùn. Bí a bá wá rọ́ṣù ká ní pẹ́tọ̀ kúrúkúrú bójú ọjọ́, bóyá òjò rọ̀ ń gba yẹn kò jẹ́ ká rọ́ṣù, àwọn akasàbánu yìí bá pé 30, jọ́ kẹta, jọ́ kẹta bá jẹ́ ọjọ́ kìíní rẹ̀ lábàá bẹ̀rẹ̀ Ramadana. Ọlọ́run ní ká máa wo sójú ọ̀run, ó wà nù sẹ̀ríà ni, kì í pàwọn alákìrìtì ẹ̀ fúnra wa.
Ó wà nínú àṣẹ Ọlọ́run.
Wẹ́lẹ́ wẹ́lẹ́ bá ẹ máa bá 29 yẹn máa lọ wò sánmà, tẹ́ bá rí lè tẹ́sù ẹ̀rí wọ́n sọ wá rí lè tẹ́sù ni pé gbogbo akáàrí lẹ́ẹ̀kan náà. Àwọn kan sí wá sí náà mùsùlùmí pé ẹ mo rí ìrí rárá o.
Ojú wa ṣé tó fà á nìyẹn tó fi jẹ́ pé ńgbà kan Àwọn kan rí, ọ̀nà rí làwọn fi ń lé ó fi ń dín ló wà fi ń
Gbogbo akáàrí. Àwọn kan rí. Àwọn kan rí, ó ti rí nìyẹn. Àwọn kan sì fẹ́ nu wọn ni.
Wọ́n sì fẹ́ nu wọn.
Ẹ máa ti láwọn rí bí kan, gbà fún wọn, kò dẹ̀ fọ́lù wọn. Àpèjúwe kan nísìnyí, àlè wà ní Saudi kan rí ń bẹ̀ nígbà míì láti Nàìjíríà, wọn ní Saudi o, àfọlù ẹ̀. Ilẹ̀ Haúsá wọn ti rí o.
Ṣé àwọn kan wà Saudi tí wọ́n máa sọ fún yín pé A ti rí o níbẹ̀ o?
Dáadáa, inshallah. dáadáa. Àwọn kan bẹ́ẹ̀ pé inú gbọ́ làwọn máa lọ sùn láti ìparí oṣù yìí lọ, wọn ò ní sùn lé mọ́.
Ah, ó ṣe jẹ́nu gbóná sọ bójú ọ̀run ti fẹ́ wòṣùpá.
Ẹ pé létẹ́sùn yẹn bá fẹ́ hàn, ibẹ̀ máa ti ṣe máa rí ṣáájú gbòòrò.
Inú igbó.
Pẹ̀lú ìwọ ọlọ́mọ bí tí mo jáde ní tí wọ́n báyìí kò ní kọ́dà fẹ́fẹ́ jáde gan 30 minutes ó ti lọ padà.
Ẹ ó ní tó túmọ̀ sí pé ní Nàìjíríà ń bí, ó ṣeé ṣe káwọn kọ́kọ́ rí kan tó rí Saudi.
Dáadáa, kọ́dà nǹkan bẹ́ẹ̀ bá dé náà tí náà máa ń ṣe bẹ́ẹ̀ láti bí wọ́n fi ta ìparí oṣù yìí, ọmọ lọ sùn nínú igbó, òun ní sùn títí ní ìgboro má ká lọ fojú kan kí wọ́n máa wò sọ́mọ́ pé àyíká wò tó wọ́n fẹ́ rí kíní láàrin aago 7 sí 7:30 ni.
Ní alẹ́.
Ni wọ́n gbà tí wọ́n rí nìyẹn.
Torí gbà tí mò ń jáde ní àárọ̀ ìsìn, mo wojú oṣù, ojú oṣù, ojú ọ̀run.
Ìṣẹ̀ lọ́wọ́ ni.
Ìdajì ní ó tó pín sí méjì.
Ẹ̀ṣẹ̀ lọ́wọ́ ni, kò tí ì débi kankan rárá nísìn. Tọ́mọ́nìká wo lónìí nísìnyí, nígbà tó pọ̀ ní ibi ọjà bí àti kọjá ìlàjì lónìí sáadé níbi bí 20 àbẹ̀lẹ̀ máa bọ́ sí lónìí.
Ní ṣé tí àwọ̀ ẹ̀wọ̀?
Òun náà sùtà àwọn bẹ́ẹ̀ tá ń ká lọ́wọ́.
Bí 20 ló máa bọ́ sí, ló máa wà báyìí.
Èyà ń lọ parí ẹ̀ díẹ̀ díẹ̀ ni.
Díẹ̀ díẹ̀.
Ká tó parí ẹ̀ nísìnyí, a máa dọ́ bí ọmọ ibi ìjọ Friday tí ń bọ̀ lọ́hùn.
Ọjọ́ 8 sígbà tá a wà báyìí.
Ẹ fẹ́ jẹ́ parí.
Ló máa fẹ́ jẹ́ parí.
Bí 29 àbí 30.
Ní tó túmọ̀ sí pé ó ṣeé ṣe káwẹ̀ bẹ̀rẹ̀ ní Níjọ́ Sátidé tó ń bọ̀.
níjọ́ Saturday. Àbí Sunday ọ̀pọ̀ jù.
Ẹ jẹ́ ká wá wò bá ẹyọ kan lẹ́sìn sọ́nù Nínú méjì.
Ní méjì.
Kí ni kejì?
Ìkejì ni pé tá bá ti wá rí pé àròsùn, ká má dààmú ara wa, ká fìyẹn lẹ̀, bá ti pé ká má bẹ̀rẹ̀ àwẹ̀.
Wọ́n róṣù, wọn róṣù.
Bá ti pé 30, bá ti pé ká má bẹ̀rẹ̀ àwẹ̀, ká má gba àtún wá rí mọ́ Ọlọ́run bá ti rí mọ́ wàyí gúnmọ̀ àlékún.
Ọlọ́run ká wọ́n ipa kan ká tó má rí wọn lọ́run
No, ibi tí wọ́n ti lọ́mọ ni pé gúnmọ̀ àlékún ni pé ìgbà míì sánmà lè po dúdúdú kí nǹkan dúdú kọ́ mọ́ jáde ń bẹ̀, àṣẹ Ọlọ́run náà ni.
Àṣẹ Ọlọ́run ni.
Bí bá ti wá jáde yẹn, Ọlọ́run ní ẹ má wọlé wọ́ọ̀rì mọ́, bá ti pé 30 yóò kejì má gbà rẹ lọ. Bí ṣe rí aṣọ ẹ padà rí, ẹ padà wá yọ̀ ńgbà mí, àmọ́ kó tó wá ti yọ̀ ńgbà yẹn mọ́ dára yẹn láàmú mọ́. 30 ní kẹjọ pé bá ti wá pé 30 bẹ̀rẹ̀ níjọ́ ìkíní rẹ̀.
Ìjọ kìíní ẹ̀.
Bó ṣe rí nìyẹn.
Ẹ jẹ́ káwọn bá ń gbà tá a bá ti wá bẹ̀rẹ̀, àwọn ìgbáradì kan wà táwọn èèyàn máa ń ṣe. Gẹ́gẹ́ bí àwọn aráalé gan máa jẹ́rìí sí báyìí pé tí ìgbà táwa kéré, táwẹ̀ bá ti ń bọ̀ wá ní nǹkan máa wọ́n, nǹkan máa wọ́n. Kí ló fà á tí nǹkan fi máa wọ́n gbà táwẹ̀ bá ń bọ̀?
Bàbá ní ọ̀kánjú àlọ́fà ìfẹ́ inú wa ni, kì í pé bá wà sítù àwọn kọ́ńtírì míì kò rí bẹ́ẹ̀. Nàìjíríà yìí là ń sin tí ọ̀dà àwẹ̀ pé kí nǹkan wọn rárá, wọ́n fi ń kírètì ẹ̀ fúnra wọn fẹ́ máa ráǹfààní ni wọ́n pẹ́ tó láti yàn padà ra nǹkan nú àwẹ̀, kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Tí bá ti rí bẹ́ẹ̀, ẹni ọmọlà kejìlá ni. Nàìjíríà wa ìkọlọ́mbọ̀ wa tó ni ọ̀pọ̀ àwọn èèyàn ìfẹ́ nú àìsífẹ́ wọn ò fẹ́ kó dáa pé ẹ̀rọ Ọlọ́run sí náà nìyẹn. Má bẹ̀rẹ̀ Ọlọ́run ni kò ní wọ́n fara kí ló fẹ́ rí bí tó ní padà fílẹ̀ nǹkan tó ń dà rẹ̀ láàmú.
Ẹ gbà tí gẹ́gẹ́ bí àlàyé táwọn kan ṣe, wọ́n ní àwọn tí wọ́n ń ta oúnjẹ lákòókò gbà náà Wọn ò ní fẹ́ ṣiṣẹ́.
ní láfa.
Ṣé tí wọ́n bá ń gbààwẹ̀ kò yẹ kó ṣiṣẹ́?
Irọ́, irọ́, kò ní ìgbìmọ̀ ṣiṣẹ́, irọ́. Kódà jọjúmọ̀ tá à ń kí jùmọ̀, Ọlọ́run ní ká ṣiṣẹ́. Padà sùkú jùmọ̀, ẹ wá ẹ lọ kírun, ẹ padà sẹ́nu sẹ́yìn. Ọlọ́run fẹ́ kí wọ́n ṣe kan rárá. Ọlọ́run fún yẹn sinmi nípa ìsẹ̀mí yẹn láyé. Tásìkò òun bá ti tó fún Ọlọ́run nínú àsìkò náà máa bá òwò rẹ lọ ni. Bàbá àwọn wádìí pé àwọn sọ̀lẹ̀ òṣìṣẹ́ rárá, Ọlọ́run ò wí bẹ́ẹ̀.
Ọlọ́run ní kéèyàn ṣọ̀lẹ lákòókò àwẹ̀.
Ọlọ́run ò wí bẹ́ẹ̀ o. Gbàwẹ̀ fọlọ́run ló wí. Àwẹ̀ yẹn inú ló fi gbà, àti kékeré ló fi gbà. Iṣẹ́ wọn ó fi ṣe ọwọ́ láàárọ̀ ni. Kọ́lá mẹ́sẹ̀ lọ́tì ẹ̀ dájú kí àwẹ̀ máa tiẹ̀ ń gbòmí, Ọlọ́run ní òun fẹ́ kó máa gbòyìn dáadáa tó káyí pé òun kàn ń sùn lọ.
Nítorí àwọn tí wọ́n bá ń gbàwẹ̀ tó bá ń ṣiṣẹ́, àwẹ̀ máa gbò.
A máa bórí ẹ̀ díẹ̀.
Èmi rò pé tó bá sùn sílẹ̀ làwẹ̀ máa ń gbò.
Ọ̀hún ẹsẹ̀ tó wà ní pé wàhálà ara ń gbà mí, ìmọ̀ wíìkì ara ní fa ni èmi bá mo sùn lẹ̀ jẹ́jẹ́ ni pé ó lè mọ́ màlá pé òun ṣiṣẹ́ àbẹ́ bá tún ṣe wàhálà ọ̀rà mo ń bọ̀ láti bí mo wá láti ilé ṣiṣẹ́, mo dé yàyìn, mo làágùn tó dé yàyìn, wàhálà kan mo ṣe yìí.
Ó dáná, yẹ ká wò báyìí. Àwọn kan béèrè béèrè bẹ́ẹ̀ kí n tẹ̀ fi yẹn ṣe èyí tó fẹ́ gbẹ̀yìn ni, ṣùgbọ́n ẹ jẹ́ kí n kúkú lò báyìí. Àwọn ní pé gẹ́gẹ́ bí àlàyé tẹ́ ṣe, ẹni pé kéèyàn ṣiṣẹ́ ní àkókò àwẹ̀ pé kó gbógan ni ó máa fi hàn pé ó ń ṣe Ó ń gbààwẹ̀.
Ó ń gbààwẹ̀.
Ṣé ó wá yẹ kí èèyàn mọ̀ pé èèyàn ń gbààwẹ̀? Nígbà tó pé àdéhùn láàrin èèyàn àtọlọ́run ni.
Ọlọ́run gan.
Kí wọ́n tún ní pàtàkì pé èèyàn ń gbààwẹ̀?
Ẹ ṣeun, Ọlọ́run bá wa dúpẹ́ fún yín. Sẹ́rí ká Ọlọ́run ló polówó àwẹ̀ fúnra rẹ̀, Ọlọ́run ló kéde ẹ̀ fúnra rẹ̀. Ọlọ́run pa kò pamọ́ rárá. Ọlọ́run ló kéde ẹ̀ pé àwẹ̀ yìí o, gbogbo ayé wa gbà. Ọlọ́run ní ọ̀dọ́ jẹ̀ fún rẹ̀. Báwọn àyíká àyíká ń gbà lọ́wọ́ nísìnyí, ń pè kan ní Rajab, wọ́n ń pè láwẹ̀.
Ṣé ìlàwẹ̀ arúgbó?
Ẹgbẹ́ lè wọ́n mọ̀ pé wọ́n ń gbà rárá.
Báwo náà ṣe ń gbà?
Ìyẹn dọ̀jì bákan náà ń gbà kò yàtọ̀ fìtá ń gbà náà.
Ṣé wọ́n ìrọ̀lẹ́ náà ń
Ẹ bọ́n bẹ́ẹ̀ wọ́n náà máa jẹ wọ́n láàárọ̀ níbi bíi 4:30, wọ́n dẹ̀ máa sùn lájú 7 alẹ́ náà ni bẹ́ẹ̀ tí wọ́n ní mọ̀ pé wọ́n ń gbà. Bẹ̀tẹ̀ lẹ́yìn Ọlọ́run ló kéré fún Muhammad pé Ọlọ́run ní sáà Ramadan allazi unzila fihi, oṣù bá ní ká gba àwẹ̀ yìí, mo polongo ẹ̀ fún yín ní kígbà yìí mọ̀ pé àwẹ̀ dé o. Pé ní Ọlọ́run gbà ní oṣù tí mo kalẹ̀ fún Muhammad, kalẹ̀ fún Muhammad làwà mẹ́yìn. Àwọn mùsùlùmí a ní tí ń jẹ́ ìtí ń jẹ́ tá àgbọ́kànlé wa nú ẹ̀sìn náà ní Al-Qur'an al-Karim. Bàtà wọn sọ kalẹ̀ nínú oṣù yìí náà ni Ọlọ́run wa ní bá bá ti dé, Ọlọ́run ní ẹ̀mọ̀ Ọlọ́run àti pé ọba tó ní ìgbà rẹ̀ lọ́wọ́ ojú kan mọ̀ fún ìgbà rẹ̀.
Ètò tó bá ń gbàgbọ́n lè máa sọ pé mo gbààwẹ̀.
Wàláhì, kọ́lá
Ṣé tọmọ bá ṣẹ̀nu àwọn lè bá wí?
Kò pé mọ́ bá wọn wí, àmọ́ ó yẹ kí ẹ̀ mọ́ bá wí lónìí tí ò ní pọ̀ ni kó jẹ́ níwọ̀nba tí ò fi ní nílà. Ọlọ́pẹ́ ń gbà rẹ̀ lọ́wọ́ ni o, ọ̀yà tẹ́wọ̀ rẹ̀ níwọ̀nba ìbánidọ́jú báyìí lọ o.
Ìfẹ́ kára ní à ń gbàwẹ̀ lọ́wọ́ ni máa ń gbàwẹ̀ lọ́wọ́ kí ẹ má bàa yí púpọ̀.
Ẹ̀kẹ́ náà wọ́n ṣe ń gbà tàwẹ̀, kó náà má ṣe ń gbà tàwẹ̀.
Ẹnu ẹ bá tẹ̀ wá ṣẹ̀ṣẹ̀ alápọ̀ngbà lọ́wọ́ ni tẹ́wọ̀ rẹ̀ ní wọn bá.
Àfa ti wọ amúdẹ̀jẹ́ àwọn àfa wọn bí wọ́n yàn wò.
Bó ti rí
Tọ́lọ́ Ọbásanjọ́ gan sọ pé tó òjò náà lè ké ń gbà náà ni pé ẹ̀kúra ẹgbà tó ń nà ní
tí ọba bá náà kò ní fẹ́ máa kò ní fẹ́ máa lu ẹ̀ tó fà náà nìyẹn.
Ní ètò ti dá capital punishment ti dá dúró.
Sẹ́ni bọ́ọ̀lù lé ayé nísìn eré pọ̀ jù láyé fún àwọn ọmọ kéèké.
Ẹ wọ́n tẹ̀sí pé wọ́n nà ọmọ kọ́ máa nà ọmọ mọ́.
Ẹ̀fún fàánú pé kán bá àmọ́ tó ń ṣe náà ni.
Nígbà tó fún wọn jáde kọ́ máa nà ọmọ mọ́ ń sìn, ṣé lè kéwọ́n náà sì nà ọmọ?
Wọ́n sì náà kò ní pọ̀ ni. Ẹ kúnlẹ̀ síbẹ̀ yẹn, náwó ẹ̀ sókè ní pọ̀ jù nísìn.
Ibi tá a lọ kọ́ nìyẹn.
Ó sì rí nìyẹn.
Ayé ìgbà ọba ẹ nípa àwọn àwẹ̀ yìí sì nípa ìṣínú ọ̀rọ̀ pa àwọn ará ilé náà, èmi ti kẹ́kọ̀ọ́ kan yẹn pé káṣàlàyé la pètò. Mo sọ pé ẹ̀kọ́ oríṣiríṣi léèyàn ń kọ́ lórí èní bí mi tiẹ̀ tí ì rí kankan dì mú, mo di kan mo tó yẹ pé ó ṣe gbòógì. Wọ́n nínú oṣù kẹsàn-án ni wọ́n máa ń bẹ̀rẹ̀ àwẹ̀ ti mùsùlùmí. Tẹ́ bá gbàgbé, ní bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, àwọn tó nígbàgbọ́ náà wà ń ta. Mo béèrè lọ́wọ́ àlùfáà tó wá sórí ètò níjọ́ náà lọ́hùn pé báwo ni wọ́n ṣe ń ka àwẹ̀ ẹ̀yìn Lent. Bàbá yìí sọ pé 100 100 days ni. Tó bá ti gbọ́ tó bá parí, àmọ́ tó bẹ̀rẹ̀ sí ń ka 100 days mí náà máa fi mọ àkókò tí mi máa bọ́ sí. Ní tó dàbí pé ó ti já sí pé kì í ṣe kàlẹ́ndà Gregorian tí àwọn òyìnbó fi sílẹ̀ tó ń fi òòrùn ṣe, òun ni Kìrìsìtẹ́nì fi ń ka àwẹ̀, ṣùgbọ́n orí kàlẹ́ndà yìí ni wọ́n fi sọ pé báyìí ló máa bọ́ sí nínú ọdún tí ó ń bọ̀. Ẹ jẹ́ ká wò báyìí nípa ti ìṣínu. A máa ń rí gbogbo àná la máa ń rí, a máa tó tó rí sìn ó dà wọ́n ti jẹ ti Kìrìsìtẹ́nì kọjá tó àwọn àgbẹ̀ la máa ráwọn ààrẹ, àwọn gómìnà àti ìrètí àwọn local government chairman bóyá náà dẹ́ ń ṣe wọn pè wá ká wá tẹ̀sójú aráyé gbọ́ ni. Ǹjọ́ lànà, ṣé ó tọ̀nà kí wọ́n máa pe àwọn tí wọ́n ti nífọ̀n lẹ́ẹ̀kan náà tán gẹ́gẹ́ bí ẹ̀yin máàmù báyìí pé ká máa ṣínú pẹ̀lú àwọn àtàwọn míì tó ń ṣe ìmáàmù náà, gbogbo aṣàjókòó pẹ̀lú ààrẹ?
Gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè, Ọlọ́run bá wa san yín lẹ́san rẹ̀.
Àmín.
Kò sí tó burú bí pé èèyàn pé èèyàn jọ kọ́kọ́ wá kí wá sínú tó pé kí ànábì àwọn ọmọ sọ fún wa pé ẹ máa fún èèyàn lóúnjẹ nínú àwẹ̀, ọlọ́lá púpọ̀ jù.
Ṣáà tó wá ti nífọ̀n náà lẹ́ẹ̀kan ní ẹ̀kọ́ tó máa fún?
Àwọn àdéhùn náà ṣe rí kátó rẹ níta àrò tá àrò wọn, Ọlọ́run rò bẹ́ẹ̀. Mo ṣe wà ní sùdù yìí nìkan báyìí, madamu ni ẹfun mi nìkan báyìí, ó lè wọ́sọ tó dáa kó wá bá tó wá bá yín bá béèrè nǹkan lọ́wọ́ yín, Ọlọ́run ní kẹ́ fún.
Ẹ wá bá mi.
Èyí wá bá yín kẹ́ béèrè. Tí bá wá béèrè náà, tí bá fún náà, Ọlọ́run náà, Ọlọ́run sáyẹ̀nsì. Tí yà bí ọba wa jẹ lẹ́kọ̀ọ́ owó tá a ní dúkìá tá a ní yẹn, Ọlọ́run nìkan méjì ló wà ń bẹ. Fàfù àmọ́ àkù màálùmí nínú nǹkan tí ń bẹ lọ́wọ́ yín tẹ́ fi ní láàrin òun, ẹni tí wọ́n bá béèrè lọ́wọ́ yín pé fún ó ní bẹ, tí ò béèrè gan ó ní bẹ. Ẹ̀yẹn pé àwà fúnra wa láyé ni. Olórí Nàìjíríà lè pẹ́ pé ẹ wá bá sí lọ́dọ̀ mi, ẹ wá sí tọ́ lọ́dọ̀ mi, èyàn lè lọ bá kápá tí bóyá àbọ̀ wà lórí náà, ó pè wá ká wá jẹ. Ẹni bá pè tó bá ní lárí náà, èyàn lè lọ bá. Kò sí tó burú mbẹ, èyàn lè ní sí. Ẹni tí ò ní lárí náà bá pè náà, èyàn lè lọ kọ́ da lóhùn. Nígbà ló ń bẹ ni pé lórí ọ̀rọ̀ pé kíyàn pé àbẹ́nìkan ti ní lárí kò ní lárí, Ọlọ́run ò fẹ́ lò bẹ̀. Ẹ sáà máa fúnra yín ní nǹkan jẹ, ẹ sì máa tọ́jú ara yín. Ẹ rí i pé tí ń bá Nàìjíríà jẹ lọ́nà sí ni pé àwọn kan dì máyà bẹni pé àwọn nìkan wọ́n ní. Ọlọ́run ní kò sì rí bẹ́ẹ̀. Bí a bá ní òun náà fẹni tí ò tí ní, ẹ bá sì náà tó bá ti ní náà kó tó fẹni tó ní náà ni.
Lẹ́gbẹ́ tó pa sórí ìbéèrè tí mo béèrè, àwọn nígbà tá a rí à ń sọ nípa ohun tá a fẹ́ gbé yẹ̀wò, ara nǹkan táwọn èèyàn sọ ni pé bí ààrẹ bá pẹ́ náà sọ ní pé téèyàn bá ní kó fún ẹlòmíì. Ọ̀dà náà mo bèrè pé ó ṣe jẹ́ pọ̀n tó tún ti ní náà tó ń pè kó wá jẹ irú èmi sì wọ́n pè mí kí n wá mọ̀ tẹ̀ pé olùyà mi gan kó wá síbẹ̀, ó jẹ́ ó dá mi lójú. Àwọn olùyà ó lè má fún wọn ní nǹkan kan tán bá dé ẹnu títì náà ṣe máa lọ fọ agbára kan máa fi rí omi kan gbà.
Mistake náà ṣe ń pè léyìn náà, wọ́n sì dá mi léyìn.
Nígbà tó wá jẹ́ pé ká tó kí tó béèrè nígbà tẹ́lẹ̀ mistake, ṣé nígbà tán bá pè ẹ̀yin àfa, ẹ̀yin máàmù papọ̀ yìí láti wá bá wọn ṣe nù, ǹjẹ́ àyè wà láti ṣe wàásì ni àbí ìdánilẹ́kọ̀ọ́ níbẹ̀?
Àwà Tí bí àwọn sì bá wà níbẹ̀ tí kátólípà sínú yẹn, àlè sọ̀rọ̀ Ọlọ́run fún wọn pé ẹ̀yin tẹ́ ń darí Nàìjíríà mi tẹ́ kù sí ẹ tún bẹ̀ sí o, kọlọ̀mbà kọ́ ẹ pẹ̀lú àṣọ bẹ́ẹ̀ fún wọn.
Ṣé ẹ̀yin lè sọ ẹ lè sọ lọ́dọ̀ wọn?
Pẹ̀lú Pẹ̀lú gbọ́dọ̀ inshallah kí tọ́lọ̀ ń gbé wa sí ká ṣe náà nìyẹn.
Tẹ́ bá dẹ̀ ń lọ tán bá fún yín ní
Kò sí tó burú ń bẹ̀, wọ́n fún wa gift nìyẹn, kò sí tó burú ń bẹ̀, ẹ̀bùn lélẹ́yìn.
Wọ́n lẹ́ni tó bá ṣe ń di pẹpẹ ajẹ́ ń di pẹpẹ.
Bó ti rí nìyẹn, wàláhì bó ti rí nìyẹn.
Wọ́n ti ẹ̀ láìkì máàmù mi dáadáa, wọ́n ń sọ̀rọ̀ hàn àti ẹ̀kọ́ pẹ́lú mìíràn kẹ́ wọ́n sọ̀rọ̀ sàn ní tó túmọ̀ sí pé bínú wọn ṣe rí náà ṣe sọ ní títí ìyẹn. Ẹ jẹ́ ká wò báyìí, nígbà tí wọ́n bá ń fi kínní ìṣe lábẹ́ ara ṣe ní aráàlú tó ń sọ, a ní pé àìfiyèsí nípa àwẹ̀ mùsùlùmí èyí tó ń bọ̀ ìgangan báyìí pẹ̀lú bí nǹkan ṣe dáa tó ṣe dùn tó ṣe kan gógó yìí, Ǹjẹ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe jẹ́ igbákejì League of Imam àti àfáà ní Èkó, ìpínlẹ̀ Èkó, ìyẹn tí kò sì ṣẹ́rí, ǹjẹ́ ó náwọn ètò kan tẹ́ ẹ ṣe tó lórí ètò Ká Sálàyé ń sìn àwa láwọn kọ̀ọ̀kan tá a máa ń ṣe, bó tẹ̀ jẹ́ pé Ọlọ́run ló fi sí wa lọ́kàn tá a fi ń ṣe, ó ní àwọn ìgbìyànjú kan tí ẹ ṣe láti sọ fún ìjọba, fún àwọn èèyàn, láti rí i pé owó tó yẹ pé àwọn èèyàn díẹ̀ péréte náà ń pèsè orí tébù, láti jẹ́ pé ó máa jẹ́ ó máa tàn ká? Torí ẹ̀yin sìn, ẹ mọ̀ pé tí máa lọ Saudi dáadáa, ẹ máa bọ́ ṣe ń ṣe ní àkókò àwẹ̀. Afẹ́ ẹ bá nà tọ̀mọ́lẹ̀ sí síwájú fáwọn aráalé, kí ni àwọn ìgbésẹ̀ àbí ìmọ̀ràn àbí ohun tẹ́ rò pé kíjọba ṣe?
Àdúpẹ́ lọ́wọ́ fún yín, Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀.
Àmín.
Lórí ansa ìbéèrè tẹ béèrè yìí, Ọlọ́run ṣeun, àwa tá a wà ní League of Imam yẹn, pàápàá jùlọ ní kò sì sẹ́rí yẹn, a máa ń sọ abẹ́ǹkó báyìí ni fún àwọn tó bá jẹ́ bí gọ́ọ̀mẹ̀ntì pé ní tẹ́ ẹ ṣe èmi ẹ̀kú sí ni ẹ lọ tún bẹ̀ sí. Àtàsí náà ní ilé ẹ̀dùn náà, wọn náà ń gbìyànjú, wọ́n ń gbìyànjú tọ́wọ́ra wọn ká. Wọ́n níbi tẹ́ ẹ lọ sílẹ̀ lọ yìí sẹ́ni tí ọ̀rọ̀ ti ń fi ni pé àwọn tí ò ní lọ́wọ́lọ́wọ́ yẹ ká máa ṣàánú jù láyé ọ̀dọ̀ àyà yìí. Bẹ̀tà tó ti ní sí tó ń fún wọn yẹn, ṣe ni wọ́n tún ń dà fáìtì nǹkan lórí tí èèkan dà fáìtì ẹ̀ sí. Àpèjúwe kan nísìnyí, ẹnu jí láàárọ̀ tí bá sí lè kàn jí, ìrònú mọ̀ bá ìwé tó lọ́n ká ṣàánú jù náà. Àbí tí mo wáyé nísìnyí, ẹ wá nígbà tí mo lọ Saudi, tí mo lọ sí Hajj 2012, mo lọ Hajj, ẹni ọba Saudi tó wà ń Ẹ tí lọ lẹ́yìn ìgbà náà.
Ẹ tí lọ lẹ́yìn ìgbà yẹn.
Ọba Saudi yẹn, òun ló àwa bá ó gbé kọ̀ntínà kalẹ̀ sójú ọ̀nà báyìí, wọ́n ti fara ó fún kálukú ní ẹ máa mú un lọ́fẹ̀ẹ́.
Kí náà mú?
Omi. Wọ́n ti bọ́tà ọ̀tọ̀ báyìí, wọ́n ti bí wọ́n kọ́, wọ́n ti sílẹ̀ báyìí, ọkàn fún Ọlọ́run ọkàn títí wọ́n kàn gbà pé wọ́n bẹ́ẹ̀ òní bẹ́ẹ̀ gbàgbà, wọ́n fún yẹn láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Wọ́n dẹ̀ kọ́ síbẹ̀ pé the King of the Saudi Arabia.
Saudi.
Sára mọ́tò yẹn tó mọ̀ pé ọba yẹn ń ṣàánú bó ti káàtà yà yín náà máa ṣe nìyẹn. Alórí Nàìjíríà àtàwọn olórí state àtàwọn gọ́ọ̀mẹ̀ntì náà, bí gọ́fúnà ní ó wọlé kọ́ máa pa
Ṣé kámẹ́rà ń gbé nígbà tẹ́ ń lọ mọ́ mi yẹn? À ń gbé kámẹ́rà sọ́dọ̀ yín?
Dáadáa.
Tẹlifíṣàn.
Ojú ọ̀nà lọ́wọ́ tó pé àwọn tí fi sí kọ́ra, wọ́n ti kọ́ pẹ̀tọ̀ ọba Saudi ló gbé kíní kalẹ̀, ó sì kọ́ra ìpẹ̀tọ̀ màjá náà ni o, ọ̀fẹ́ ni o, ẹ má lọ́hùn, ẹ má fúrì ni o, ẹ fún àwọn èèyàn lọ́hùn.
Mọ̀jánná.
À ń gbà láàárọ̀, lọ́sàn-án, bá ti lọ sí haram, bá ti ń bọ̀, àwọn fún wa lọ́sàn-án náà àti máa gbà lálẹ́ nìyẹn. Tá a fi kó ń bẹ́ máa ṣe ṣe nìyẹn, bó ti kí lórí Nàìjíríà máa ṣe nìyẹn. Wọ́n mọ̀ pé nǹkan yẹn kú ara àwọn tó ń bẹ lórí Nàìjíríà.
Ẹ ó yẹ kó bá kì í ṣe gọ́ọ̀mẹ̀ntì torí taxpayer ni.
No, Ọba àlú ni gọ́ọ̀mẹ̀ntì ló ń jẹ́ sẹ́rọ̀bà Saudi náà ní gẹ́gẹ́ ti dọ̀gọ̀ ọ̀hún àwọn ẹ̀tọ́ fún Nàìjíríà. Bàbá dákọ̀ Buhari nísìn, bẹ́ẹ̀ ni Saudi náà rí ní Saudi lọ́hùn. Àwọn kan lo Islam lọ́hùn láti fi kírètì ìjọba wọn lọ́hùn ni ní ìfẹ́ ní gọ́ọ̀mẹ̀ntì náà pé àwọn dìgbò lọ́hùn. Bẹ́ẹ̀ ti Nàìjíríà tá ń dìgbò yẹn, àti Buhari àti ọba Saudi bákan náà wọ́n jẹ́ lórí ní kọ́ńtírì wọn. Bó ti rí nìyẹn. Àyíká náà mọ̀ síbẹ̀ tí wọ́n sì báyẹn náà, wọ́n fi tí Ọlọ́run fi wọ́n fi kárí náà nìyẹn. Kò yẹ kí yáyà máa jẹ́ abẹ́sẹ̀ ń jẹ wáyìí. Nǹkan táwọn kan kójọ sínú ilé ọmọ ẹgbẹ́ padà mọ̀ ní kò láyé, ó surprise mi. Àwọn alẹ́ ayé fúngbà díẹ̀ ni. Àbí àwọn ọmọ ní ilé ayé méjì náà ló wà fún pọ̀ mẹ́ta láyé. Ọmọ jẹ́ ayé mọ̀ bá yá padà á jẹ ọ̀ náà kò tó kú láyé. Bó ti rí nìyẹn. Àwọn kan bẹ láyé sínú ò tí kú láyé. Wọ́n jẹ́ ayé ńgbà kan, wọ́n sì wọ́n padà tún jẹun. Ah, ẹ̀rí wọn ti wá kù sí nísìn, ayé padà á jẹ wọn náà ni. Kọ́ yìí bẹ lọ́kàn wa ni àní mo bá ṣe mọ́ ayé lè yìí. Àwọn dúdú ọdún Nàìjíríà, òye kan láàánú Nàìjíríà pa àwọn ará bí tí ò ti ń lọ́wọ́ ẹ fún wọn bá fún wọn yẹn, wọ́n pé àṣẹ Ọlọ́run lára wọn náà. Àmọ́ ẹsẹ̀ bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run ní ìbílẹ̀ rẹ̀ bá ṣe sí.
Ọlọ́run àbí yín.
Abilé rẹ̀ kò sí.
Tọ́lá àwọn nǹkan, àwọn iléeṣẹ́ ńláńlá kan wà lórílẹ̀‐èdè Nàìjíríà ní tọdún tiẹ̀ tó ń bọ̀ yìí, táwẹ̀ ń bọ̀ yìí, ó ṣeé ṣe kán fi sílẹ̀ márùn márùn, àbí ṣé ₦50 ní sílẹ̀ márùn?
Àbí wọ́n lérè o. Wàláhì àbí wọ́n lérè. Bẹ́ẹ̀ ni.
Kó tó fi kún nǹkan tá à ń rà.
Wàláhì kò sí ẹkú rí bẹ́ẹ̀.
Ọlọ́run jẹ́ kán ní àǹfààní láti gbọ́ nǹkan tí ìmáàmù ń sọ fún wa, ìyẹn Alhaji Umar Abdulkareem tí wọ́n sọ fún wa lórí ètò Ká Sálàyé lónìí.
Ó ti rí nìyẹn.
Ẹ̀rẹ̀ wá gbàgbé àyè máa tẹ̀síwájú torí ìmáa sọ a máa kásẹ̀ ètò ilẹ̀ fún àgbẹ̀ kí n kọ́kọ́ sọ ilé ìṣáájú. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa ní gbogbo ẹ̀rọ alátagbà pátápátá. Ìyẹn ẹ̀kan. Ìkejì tó dàbẹ́ ni pé lórí ètò Ká Sálàyé, a máa ń béèrè béèrè lọ́wọ́ àwọn èèyàn wa nílé, ọ̀nà tọ́lọ́run fẹ́ fi jẹ́ kí àwa náà ká lè láǹfààní láti dá sí ohun tí ìmáàmù sọ pé ẹni tí ò ní ká lè fún. Ìdílé lè ta fi ń ṣe lórí ètò Ká Sálàyé, à ń fi olùrànlọ́wọ́ oúnjẹ àti beverages, ìyẹn àwọn nǹkan mímu aṣaralóore tẹ́ bá kó fún wa, lè máa ní àjọṣepọ̀ pẹ̀lú iléeṣẹ́ Kaftan TV. Bá a ṣe ṣe títí ètò kọjá, a fẹ́ kó tún gbòòrò ju eléyìí lọ. Ẹ̀bùn oríṣiríṣi tẹ́ bá ní, oúnjẹ, bóyá ráìsì, ẹ̀wà, sẹ̀mó, gbogbo nǹkan bẹ́ẹ̀, ẹ bá wa ṣe, ẹ kó wá síbí àti beverage á kó papọ̀. Ìbéèrè tá à ń béèrè, gbogbo wọn tán bá ti ń gbà á, ìbéèrè tó bá kọ́ wọlé, mẹ́ta àkọ́kọ́ tó bá kọ́ wọlé afẹ́ fi ṣe nítọdún yìí lórí ètò Ká Sálàyé. Má gbàgbé, ẹ̀mẹ́ta là ń ṣe lọ́sẹ̀. Tó bá ti gbé wá bẹ́ẹ̀ yẹn, àwọn tó bá ti kọ́kọ́ gbà wọlé, Ni a máa pè kán wá máa gba ẹ̀bùn wọn nílé iṣẹ́ wa ní ibi báyìí, ìyẹn Èkó ti tèkó, ibẹ̀ láti máa gba ẹ̀bùn wọn. Ẹni tẹ́ bá ṣe ìgbọ̀wọ́ kínní yìí, ẹ rí i pé ẹ máa jèrè ẹ̀ gẹ́gẹ́ bí Aláàjì ṣe sọ. Kò sí nǹkan téèyàn ṣe, oore téèyàn ṣe tó gbé. Ẹ bá gbìyànjú láti darapọ̀ mọ́, ẹ bá wa ṣòwò, ẹ bá lọ́nà dòwò pọ̀, àwa kọ́ lẹ bá dòwò pọ̀. Ẹ kàn sí wa nílẹ̀ agodo wa, nọ́mbà tí a fi ń ta tí fi hàn, ẹ lè kàn sí wa ńbẹ̀. Ẹ sì lè kàn sí nọ́mbà ilé yìí, 09057012081. Bàbá, lákòótán, jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí kẹ́ fi gba àwọn ará ilé níyànjú. Àwẹ̀ tó ń bọ̀ yìí, ẹ ti sọ pé àwọn tí kò fi bẹ́ẹ̀ tó fún ní kí a ṣe fún. Ǹjẹ́ ó bójú mu kí èmi tí mo jẹ́ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì sìn, àwẹ̀ ń bọ̀, kí n wá gbé oúnjẹ, kí n sóúnjẹ fáwọn èèyàn kan fi ṣìnà?
Gẹ́gẹ́ bí ansa ìbá èdè ìbéèrè yìí, kò sí tó burú bẹ́ẹ̀. Ẹ fẹ́ ẹ náà fẹ́ tọrẹ ni.
Ẹ nǹkan máa ń sọ yìí pé
Ẹ bọ́ lè fẹ̀tẹ̀ ẹ sẹ́rí ìgbàgbọ́ lójújù mẹ́. Kírísítẹ̀nì mi bẹ ọ́ dà àmọ́ dáadáa pé Islam náà ẹ̀sìn ni, ó lè gbàgbọ́ pé Islam ni. Báwo tó wá mọ̀ bẹ́yẹn bá ti bìlífù ẹ̀ wọ́n, àwọn jẹ́nsìn lọ́wọ́n bíi tiwa ẹ̀ gbà fún wa kìíní yìí àgbà.
Ẹ orí torí tí mo fi béèrè pé ó ṣẹlẹ̀ sí mi ńgbà kan tán ní pé àwọn ò ní jẹ́, ṣùgbọ́n àwọn àgbà torí tó bá gbà lọ́wọ́ mi, haram, pé òun ò lè fi sínú.
Wọ́n àgbà Sẹ́rí.
Ṣó ní pàtàkì oúnjẹ tẹ́yìn lọ, ó ní pàtàkì ẹni tó lè fún yàn ní nǹkan àbí oúnjẹ tẹ́yìn lè fi sínú?
Ẹni tó ṣẹlẹ̀ ni pé sẹ́rí tó wà ní tíra ni pé Ọlọ́run ní rẹ̀ Muhammad, inna Allaha ta'ala tayyibu la yaqbalu illa tayyiban, ni ọba tó mọ̀ lọ́lọ́run bá dẹ̀ fẹ́ sìn náà, ká má fi tí ọ̀dọ̀ ká fi sìn. Sẹ́rí oúnjẹ tó bá fún yàn, tó bá ti pé bá ti mọ́ ni, èèyàn lè gbà kó jẹ. Àmọ́ nínú sẹ̀ríà Islam, ẹ sì wà yìí tẹ́jẹ́ Kírísítẹ́nì, a lè gbọ́njẹ lọ́wọ́ yín láti lè fi sínú, kò sí tó burú mbẹ́. Bá sì fún wa, a kọ́kọ́ Ọlọ́run pé tán, bismillah, a sì jẹ. Ká jẹ ó jọ yín pé fi ṣe sàárà fún àbí fún ọ ní àwọn tí ń gbà rẹ̀ ṣe, kò sí tó jẹ́ wọ́n bẹ̀ rárá.
Burú ńbẹ̀.
Ẹ bá lóun ọgbà lọ́wọ́ yín, kọ̀ dáa mọ́ ni, wọ́n fẹ́ gbé tiẹ̀ wí wọ́ ni. A lè wúlò fúnra wa nínú, a lè wúlò àwà fúnra láyé ni. Ẹ̀sìn tá à ń sìn yìí, Ọlọ́run náà là ń dájú kọ.
Lẹ́nu dojú kọ.
Ọ̀dà sápẹ́ olórí Nàìjíríà bá jẹ́ lẹ́sìn mi nísìn, tó bá fún nǹkan sáà nígbà lọ́wọ́ rẹ̀, á gbà lọ́wọ́ rẹ̀. Ọlọ́run fẹ́ kí wọ́n gbà lọ́wọ́ rẹ̀, tí Ọlọ́run fẹ́ kí wọ́n kórìíra rẹ̀ ni. Àmọ́ ẹ̀sìn bá ṣe ń sin lọ́wọ́ yìí, àwọn là ń sin bẹ́ẹ̀ ní olówó yẹn là ń gbé sódì.
Bá ṣe ṣẹ̀sìn lórí ọ̀dọ̀ wa.
Ló tó sódì ìsúnmọ́ rẹ ni. Kọ́dà gbọ́ wà níbi tó ń bẹ láyé gan, ọba àwọn Kírísítẹ́nì wọ́n jọ ń pa àlàpọ̀ láàrin ara wọn tí àwọn ń bẹ láyé ní kò bá dé agbára sí ń ṣe bá ń ṣe lé ẹjẹ́ àlàyé ara wa, èyí ò burú mbẹ́. Kàmá pé wọ́n á fún mi ní kan sí àyẹ̀wò àgbà ọ̀pọ̀ ẹ̀ máa gbà yẹn lè gbà kí ẹ má gbà yẹn, kò sí tó jẹ́ wọ̀ mbẹ́.
Ṣe púpọ̀ lórí ètò àti gbọ́ pé tó bá ń gbààwẹ̀ ò lè ṣiṣẹ́, pé tán bá tún fún ẹ ní nǹkan tó bá ti tí kì í bá ṣe nǹkan tí Haram, àwọn nǹkan oúnjẹ kan là Ọlọ́run la àwọn ẹranko kan sílẹ̀ tó yẹ pé ó ní ká má jẹ.
jẹ́ haram. Bí ẹlẹ́dẹ̀ nísìnyí.
Ẹlẹ́dẹ̀ ń sọ ní kó má jẹ.
Ajá nísìnyí
Ẹ gbàgbé pé nọ́mọ̀ kì í mú kan, kì í ṣe yẹn, ajá wọn ní kẹ́ má jẹ. Ẹran tí gbogbo ẹranko, ẹja, àwọn nǹkan wà Ọlọ́run ní kí a má jẹ. Tó bá ti yàtọ̀ sí yẹn, wọ́n nípa ní àǹfààní láti jẹ. Ìlera ara wa òun ló ṣe pàtàkì nínú àwẹ̀. Ẹ jẹ́ ká wá fi eléyìí ṣe pa yìí lọ. Bàbá, àwẹ̀ tí máa bọ̀, àníkàwẹ̀ bẹ́ẹ̀ lọ́sẹ̀ tó ń bọ̀.
Pẹ̀lú ògo Ọlọ́run, Inshallah.
àbí? Inshallah, ó máa bẹ̀rẹ̀ lọ́sẹ̀ tó ń bọ̀.
Inshallah.
Ẹ kí wàá ní ìmọ̀ràn tẹ́ ẹ ní fún àwọn tó jẹ́ pé ní àkókò àwẹ̀ nìkan ni wọ́n mọ̀ Ọlọ́run, táwẹ̀ bá ti kásẹ̀ ńlẹ̀ kò sí mọ́? Ẹ jẹ́ ẹ pé àkíyèsí wọn sí ní ṣókí káfí kásẹ̀ tó lẹ̀.
Adúpẹ́ lọ́wọ́ yín púpọ̀ jù. Sẹ́rí ilé ayé tàwa ń bẹ̀ yìí, tá a bá dá àmọ́ dáadáa ni a máa sin lọ́hùn ni. Mẹ́ta la torí ẹ̀ wálé ayé. Tí ẹ̀ bá dá àmọ́ dáadáa, ká mọ Ọlọ́run, ká sì sìn, ká lè sì wàhálà, ká sì wàá kú yẹnyẹn.
Ká ṣe kí ni?
Ká sì wàhálà, ká strong dáadáa, ká sì wàhálà, ká ṣiṣẹ́, ká wá kú. Mẹ́ta àwọn ló wà ní Kùránì. Ṣé wàá rí tí bàbá wálé ayé tí bàbá wá sin lọ́hùn, tí bá lóhùn sin nǹkan míì, ayé tó gbé, ayé àbọ̀ ló ń gbé.
Ìdajì ayé.
Wàláhì, wọ́n gbé tó bọ́ Ọlọ́run béèrè pé tọ̀, mo ní kó wá sí nǹkan báyìí, ò sí láyé. Ọ̀dà ń ta kójọ yìí sábà níbèrè lọ́wọ́ láyé kìí akọ́dà kí yẹn kọ́lé àìmọ̀ yìí kò ní béèrè lọ́wọ́ rẹ̀. Ṣé o sì mí láyé níwì? Tó bá wò dáadáa, ìsìn lọ́hùn pẹ̀lú wàá rí, ó ń tẹ̀léra wọn ni. Kí ni wọ́n yìí wọ́n ní kí yẹn ó sí bí wọ́n bá ń bẹ láyé àyíwádé lọ́ máa ń sin lọ́hùn ọ̀ àní kọ̀lẹ́ tó pé lẹ́sìn, ó ti di ààbò ẹ̀dá.
Ó ti dáàbò ẹ̀dá.
Lọ́dọ̀ Ọlọ́run.
Ṣe ti gbọ́?
Àfi kí yẹn pé lọ́dọ̀ Ọlọ́run káwọn yẹn tó délé kí yẹn làkójú ìkan nísìnyí, wọ́n tó kírun rárá tó gba àyíwádé ọ̀hún gbà Ọlọ́run ní ẹ má tiẹ̀ wò rárá ẹ̀ ń gbà táwọn yóò tí ì di òkírun báyìí tí ń bọ̀ ibo ti pàtàkì tó yìí, ìrun sì síwájú rẹ̀.
Ẹni tí ò kírun tẹ́lẹ̀ tó bá gbààwẹ̀, ó dàbí pé kò ṣe nǹkan kan.
Kò ní rùn, kò láwẹ̀, kò láwẹ̀.
Ṣé ẹ ti gbọ́ báyìí sí?
Àfi kí yẹn sin lọ́wọ́.
Ọ̀sẹ̀ tó ń bọ̀ lẹ́yìn àwẹ̀ máa bẹ̀rẹ̀. Ẹ bẹ̀rẹ̀ sí ń kírun látòní.
Ẹ̀hẹ́n, ẹ mọ̀.
Ẹ bẹ̀rẹ̀, ẹ wá gbọ́ wàásù orí pé kan lọ kírun o, àbí?
Bẹ́ẹ̀ni.
Wàásù ṣe pàtàkì, ó ṣe kókó.
Wá tẹ̀lé.
Àti fún wàásù látòrí ètò Ká Sálàyé ní Kaftan TV lónìí ọjọ́ Friday ní ìgbáradì fiyèsí àwẹ̀ tó máa bẹ̀rẹ̀ ní Ọ̀sẹ̀ tó ń bọ̀.
ọ̀sẹ̀ tí ń bọ̀. Inshallah.
Ẹ Aláàjì wa, bàbá wa níbi tó pè ní lórúkọ ṣùgbọ́n Abdulkareem, adúpẹ́ púpọ̀ tá a pè yín tẹ́ jẹ́ wa.
Astaghfirullah. Ọlọ́run ló ṣeun.
Àjíǹde ara máa jẹ́ yín.
Àmín, àmín, àmín.
Ẹ bóyá ní àkókò àwẹ̀ tẹ́ ẹ bá bísí jù, ó ṣeé ṣe.
Ah, ọ̀sẹ̀ Àtúndé yẹn. Ọlọ́run sì yọ̀dá.
Ẹ̀yà ṣe. Ẹ̀yin ará ilé, ẹ má gbàgbé nǹkan tá a sọ. À ń fẹ́ olùgbọ̀wọ́ fún ètò yìí. A lè tún fẹ́ pàápàá jùlọ ní àkókò àwẹ̀ 30 ọjọ́, ẹ tiẹ̀ sin Ọlọ́run, ẹ sin Ọlọ́run pẹ̀lú ẹ̀bùn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló dẹ̀ máa ẹ wo, ẹ má rò pé bóyá ẹ̀bùn yóò ní débi tí ẹ fẹ́ kó dé. Àwọn tá a máa fún gan, àátún ya fọ́tò wọn. Ibi tá a fẹ́ kó dé gan, a fẹ́ kó yẹn lo WhatsApp fi dáhùn. A fẹ́ kó jẹ́ pé gbogbo ẹnikẹ́ni tó bá ti ní ẹ̀rọ alágbèéká lọ́wọ́ ló máa ní àǹfààní láti máa fi èsì ránṣẹ́ sí ìbéèrè tá a bá béèrè lórí ètò Ká Sálàyé. Àní ìdìbò báyìí lọ títí ọjọ́ ajé tá a tún máa pàdé lórí ètò Ká Sálàyé. Ẹ pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, tó bá di Friday tó ń bọ̀, màá tún gbé àáfàá wá sórí ètò. Bí ò bá já àwọn ajẹ́ lómi, wọ́n lè láwọn ráyè, ṣùgbọ́n àtúngbẹ́ lómi ò wá.
Ọlọ́run á sọ rọrùn.
Ẹ Ọlọ́run ṣe rọrùn.
Ká ṣàdúrà fúnra wa.
Ẹ ṣàdúrà fún wa kí
Ọlọ́run wọlá tí a ṣe bíbá yìí ní ọ̀sán àwọ̀ àárọ̀ yìí, ọ̀dàmú wa tí ẹ̀ ń jẹ́ orúkọ tó ga jù, adé tí ń bẹ lára yín náà ni ẹ fún pínlẹ̀ àdúgbò Ọlọ́run nípa lẹ́yìn láéláé. Kaftan sista wa bẹ̀yìn náà, ilé iṣẹ́ yóò ní dàrú láéláé. Àbí ga tẹ́ ẹ ń fẹ́, Ọlọ́run bá ṣe fún yín. Àwọn tí mo wá ràn yín lọ́wọ́ tẹ́ fi máa ṣe tẹ́ ṣe yín náà, Ọlọ́run á pèsè ẹ̀ fún yín láìpẹ́ yìí. Ẹ̀yin náà wọn máa ga náà ní àtàwọn tó kù tó jẹ́ staff yín náà. Ibi tọ́rọ̀ yín kù sí, kọ́lọ́run kó bá wa tó. Àti Nàìjíríà tàwa náà, Ọlọ́run fún sí ara fẹ́ni kọ̀ọ̀kan wa, kọ́lọ́run mọ́fà yín ni wàhálà ọlá. Bismillahir rahmanir rahim. Taqabbal ilahi sarfu samani wa kifina muqtasira muqabbila ya hayyu ya qayyum antal ganiyyu fa'agnina wa ya rabbi hauna wal mahanu wa man yahadu ilahi lakal kullu wa bikal kullu wa bikal kullu wa ilaykal kullu wa anta likullu wa kulli likulli bi rahmatika arhamar rahimina ya rabbal alamin. Subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu ala al-mursalin walhamdulillahi. Ẹ̀sìn gan ẹkú sẹ́nà.
Ó dìgbà kan náà.
Ọlọ́run jẹ́ àpàdé ayọ̀.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.